Nítorí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal, be focused. The future is bright. Ìyàwó, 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 ìyàwó. Ìwà dára pọ̀nà sùúrù sí i. Ìwà lẹ́wà ènìyàn ọ̀rẹ́.
Ẹ kú iṣẹ́ o. Àgbọ̀wọ́ kò bẹ̀ tí ẹ máa làgò fọ́ orí ẹ̀ olórí burúkú. Wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́. Bó ṣe máa ṣe tí bá ti lọ bí iṣẹ́ rẹ̀. Bros, bros, I no wan vex. Mo fọlọ́ ń bẹ̀ yín. Tẹ́ bá mú máa fọ́ orí yín, máa dẹ̀ gún gbogbo ọrùn yín. Olórí burúkú ni yín. Ẹ yá wèrè ni. So eléyìí ló ń gbé wálé mi. Níbi tẹ́mi ti lọ bí iṣẹ́. Wọ́n sọ fún mi. Wọ́n sọ fún mi, mo dẹ̀ ti fojú ara mi rí nsìn.
Bọ̀dá ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀kan tí wọ́n náà, ẹ̀kan yìí náà ni wọ́n wá torí Ọlọ́run, ẹ̀kan yìí ni.
Ẹ̀kan lẹ́yìn wá bírí. Ẹ̀yin kọ́ lẹ́ ń lo mọ́tò pupa. Ẹni mọ́tò kan green. Ẹ mọ̀ pé àwọn ọmọ àdúgbò mi mọ̀ yín dáadáa. Torí pé mi ò sọ fún wọn kó bẹ́ gbogbo táyà yín àbí. Ẹ fẹ́ sọrí burúkú ni. Kò fẹ́ dà fún yín ni.
Ó ṣe ọ̀rẹ́ bọ́dá.
Ẹ ṣe rè. Ẹ padà síbi tẹwà. Position tẹwà tí mo ti bá yín.
Ah.
Tó fẹ́ tú ṣòkòtò.
Ayé!
Ẹ má tún.
Tú ṣòkòtò.
Ó ní má tún, ó ti ń tú.
Ayé yín máa bàjẹ́ ni. Ẹ ó yá tú tú bó ṣe ń tú lẹ́ẹ̀kan. Ẹ̀rẹ́ rí. Ẹ ó ti tó, ó ti tó. Ẹ wo, jókòó, jókòó. Mi ò bínú sí yín. Ẹ dẹ̀ jẹ̀bi mi. Ẹbí tẹ̀ jẹ́ gangan ni pé ẹ wọlé onílé wá. Ó yẹ kí n gún yín lọ́rùn. Kí n gún wèrè yìí náà. Bọ̀ mi ní ṣe bẹ́ẹ̀, mi fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn mi. Ẹ kó bàtà yín kẹ́ máa lọ. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fi ṣẹ́ẹ̀tì yẹn lẹ̀.
Kí ló fi yẹ?
Ẹ fi bàtà náà lẹ rí mi.
Bọ̀dá bọ̀dá. Yẹ ní jẹ́ wọ́n mọ́.
Jáde jọ.
Bọ̀dá ẹ mo ti kọ́ ọ́ yẹ bọ̀dá mo kọ́ ọ́.
Mo ní kẹ́ ẹ kó bàtà lẹ̀. Ẹ dà fún mi. Ẹ kó bàtà lẹ̀.
Èṣù ni. Ah, ẹ jọ ẹ ta ló wà nílẹ̀? Èṣù ni ọ.
Ẹ sọrí wá má wulẹ̀ parọ́ mẹ́ṣù.
Fúnṣọ́ jọ tó lọ. Yẹ!
Kò fẹ́ dà fún ẹni.
Ah, Fúnṣọ́ jọ.
Sọrí eléyìí tó ṣe fún mi náà dáa. Èmi á lọ ṣiṣẹ́ látàárọ̀, máa ṣe wàhálà, nǹkan orí burúkú tó ń ṣe nu léèrè. Kò dẹ̀ sí nǹkan tó béèrè fún tí mi ò kí ń fún ẹ. Mo ti ya gbogbo nǹkan tí wàá tọkùnrin yẹn ṣe.
Ah!
Ẹ̀rí ni o fáwọn fámìlì mi àti àwọn fámìlì tiẹ̀ náà. Wetin you go do for me now be say wàá jáde ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tá à ní jà.
Yẹ! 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 Mo ti lọ!
Yẹ ló burúkú ni ẹni lórí burúkú aṣẹ́wó ẹni èpè olóṣì olórí burúkú ìjọ òní mo dáná torí Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ bùn mi lọ́tí yìí ni olóṣì èmi adẹnulẹ á sọ pé ọbẹ̀ ti tán, má bèèrè pé kí ló ṣe ọbẹ̀ tó tán, wèrè á máa fún mi légungun jẹ, egungun ni wèrè fi ń sáàfù mi.
Mo ti lọ!
Èmi á ṣiṣẹ́ látàrọ olórí burúkú ó gbọ́ àwọn àlè wálé, ó mú ọtí táwọn ẹni ẹlẹ́ni bù mí. Ọlọ́run kí lóbìnrin fẹ́ gan.
All that glitters are not gold. What nítorí ọ̀la ò lè rí bẹ́ẹ̀.
Ta ló lẹ̀rù?
Oluchi,
Ọ̀gbọ́n, ta ló lẹ̀rù?
be
Ọ̀gá ló ọ̀gá ló mẹ́sẹ̀njà.
Ta ló lẹ̀rù? Messenger.
Mẹ́sẹ̀njà tí ẹ̀ lọ́gàá náà.
Oh, my darling. You are welcome. How was your day?
future is bright.
Hi, darling.
Dádì wo ló ń pè tó ń fèsì àlejò mi? Ṣébi tí dádì ẹ wà nìyẹn? Ah ah.
Natasha náà lè jò mí. Ẹ rọra mà.
Èwo ni màá tó ń ṣe? Àná alábòsí ni ẹ. Ẹ
Mo ní rí pàlejò wa ni wọ́n ni. Mo ṣáà láti pàlejò wa.
ó wà lára ẹ. Ẹ ṣé ó wá jọ ìkan náà wọn fámílì àbójọ ìyọkọ ẹ?
Mo rò pé sísítà yín tó wà lókè òkun ni ẹ rí pé ìjọra yín ni.
Òkè ọ̀sà ni. Sísítà yín ẹ̀gbọ́n ẹ tó wà lókè ọ̀sà ni. Ẹ ìṣó fẹ́ gbọ́.
Ìyàwó tuntun tí mo ṣẹ̀ fẹ́ wá sínú ilé yìí ni.
Ìyàwó tuntun.
Ọ̀rẹ́ dákun ṣọ́ wa wò.
I'm greeting you, ma.
Èwo lójú burúkú nítorí Ọlọ́run, tẹ́wọ́ gba ọmọbìnrin yìí. Ọlọ́sì jókòó sórí ẹsẹ̀ ìyá yín.
Òun náà ní fẹ́ try ìyá igbá lórí ọmọ igbá. Ká mú ẹkú káfílájà lọ́wọ́, ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Olùṣí èrè. Arúgbó girls.
Ọ̀rọ̀ yín ti yé mi nínú ilé yìí sí. Ẹ wò ó, gbogbo yín ni mò ń bá wí o. Ẹ̀yin ni ọmọ tó dúró yìí o. No problem. Jẹ́ ká máa lọ sókè.
Olùṣí èrè. Ẹ gbà mí, mo ní bàbá mi ti rárúgbó bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n mìíràn ni.
Mọ́mì, ṣáwa ló yẹ kẹ́ máa wò ni. But mọ́mì, ṣé rí gbogbo movie tí daddy perform níbí báyìí, ṣe ló irritate heart mi? Ẹ lè imagine inú ilé tí àwọn ọmọ ṣì wà, daddy gbé arúgbó girls wá káwa mọ́lé. Ah, no, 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 no. Mi tẹ̀ lórí tí daddy ṣe máa ń wà bí Marias no manner báyìí. Ó ṣe máa gbé irú séré kan yẹn wá káwa mọ́lé. Imagine, ó tún wá lọ jẹ́ ọmọ Yíbò for that matter, ọmọ àtọ̀wọ́ lè wà.
Ẹ it's okay. Ọkọ mi ni, ẹ má bá mi sọ̀rọ̀ sí. Mo mọ̀ bí mo ṣe máa handle ẹ̀.
Ẹ tètè handle it. Àìrú eléyìí àfi ń dẹ́rùbọ̀.
All that glitters are not
Bí mo máa ṣe rí màá nìyẹn o. Bẹ́ẹ̀ gbọ́n ṣe wọlé dé lánàá, bó ṣe mọ́ ọmọbìnrin wọlé nìyẹn. Mo bá rò bóyá àlejò wa ti ní. Torí pé bí mo ṣe rí ọmọ yẹn, ó jọ ọkọ mi. Mo rò bóyá bí sísá yẹn kan tó wà lábúròdù ni. Ṣàdédé lọkọ mi sọ fún mi wípé wo ọmọbìnrin tó ń wò yẹn, ìyàwó ẹ̀ ni o. Ẹ dì máa bá mi kẹ́ lójú, kẹ́ máa bá mi kẹ́ nímú. Ah, in fact ọ̀rọ̀ yẹn ó ṣe gbìlà ọkọ mi. But ní tèmi o, tí ọmọbìnrin yẹn tó bá kọjá ìyá rẹ̀, máa gbẹ̀mí ìgbóná nínú ilé.
Mọ́mílọ́lá, sùúrù lẹ máa ní o. Ẹ ṣáà mọ ọ̀rọ̀ bọ̀dá mi. Ẹ mọ̀ pé nǹkan tí chief bá fẹ́ ṣe náà máa ṣe, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀.
Ẹ mi ní mi ò ní sùúrù. Ṣùgbọ́n tó bá tẹ̀ fẹ́ fẹ́ yàwó, ṣùgbọ́n yẹ kó fẹ́ lédè kan náà tẹ́ pé a máa jọ gbéjà ara wa. Ọmọ yín mi rí lẹ̀gbọ́n yín lọ gbé wá bá mi. But èmi ní pé kọ́ ọmọbìnrin yẹn kó má kọjá boundary o. Tó bá kọjá boundary ẹ̀, ó máa bẹ́ẹ̀ mi náà làkọ̀. Nítorí pé ojú ọmọ yẹn tí mò ń wò, ó ti fi hàn wípé àṣà gidi ni.
Obìnrin Mọ́mílọ́lá lẹ́nu àná tó dé náà lẹ ti mọ̀ pàṣà ni. Anyway, ó jáṣà kò jáṣà, ẹ máa ní sùúrù náà ni o. Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, ìrọ̀lẹ́ yìí náà mo ń lọ sí studio. Bóyá tí n bá ti ń darí bọ̀ láti studio, máa ya ọ̀dọ̀ uncle mi láti lè bá wọn sọ̀rọ̀. And then inú album tí mo fẹ́ release yẹn, màá rí pé mo kì í nínú ẹ̀.
Hey, bàbá ọkọ mi, I know you are always there for me. Ẹ tẹ́ bá ti kì mí tán, ẹ rántí kẹ̀kẹ́ ìyàwó yín náà pẹ̀lú.
Ah ah, ẹ tún jowú débẹ̀ yẹn náà ni.
Tóbìnrin ò bá jọ ọbẹ̀ ò lè dùn.
All that glitters are not gold.
Olórí burúkú má ṣe àǹfààní tó fẹ́ bá mi wá tì wò ló pa orin mọ́ mi nídìí nígbà tí spirit mi ṣe ráì láti jó.
Dùgbòlugi mélòó wò lẹ ní nínú ilé?
Lola, if you want to dance, you are a big girl. You can go to club and have your dance very well, play your music. This house, you are not the only one in this house again. Eh? I'm the number one of this house. Then I need rest if I want to rest so that I can have a baby boy for your daddy. You know you are a girl, you are not responsible.
And who says you shouldn't rest? What's my business with you? Oh, ní ìsinmi.
Give me the remote. Release the remote. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n pariwo? Ajá dájú ni o.
Ẹ káwọ́ tún sílẹ̀.
Ah, ó já mi ò mọ́ mi, ó ti já wọn ọjà dànùdànù. Ah, ẹ mi mọ̀ bí tí dáàdì mi ti rí wèrè.
Ẹ tó dẹ̀ bá wa mùsùlùmí ò sí ilé báyìí.
Gbàgbọ́ àtàkẹ́ ọ̀rọ̀ burúkú ìyá òṣì.
Na you and your children be ajaweja. You can't teach our money. You don't teach your children anything. They let me rest so that I can have time to have that baby boy for chief. You know those prostitutes, all those nuisance that you have as a children.
Ẹ máa gbà mí kẹ́, ibo ni daddy ti rí wèrè? Ẹ gbà mí kẹ́. And who tell you say you be our mama? And who gave you the right to even point fingers at our mother? Are you funny? If you point that finger again, if you point that finger again, look at her.
She's on meat.
You?
Yes.
You!
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bí.
Ẹ question kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí ni nǹkan náà tẹ rí lọ́bẹ̀ tẹ fi wá ru ọwọ́? Nǹkan kò yé mi. Ẹ wá gbìmọ̀ pọ̀ láti wá bá my dear, ayọ̀ mi, ìdùnnú mi, in fact ìdùnnú wa, ayọ̀nú ilé yìí. Ẹ gbìmọ̀ pọ̀ láti bàjá àbí? Mo dẹ̀ mọ̀ pé ìwọ ló máa lead àwọn terrorist láti bá ìyàwó mi jà. Ẹ́
Ẹ wò daddy, tó bá wọn àwọn terrorist kọ́ pa màìdí yín, kọ́ fún mọ́kù ẹ̀, kọ́ fi ṣe nǹkan tó fi hàn wọ́n, ìyẹn ò kan èmi o. Because ẹ gbé wèrè wálé tó mú mọ́mì wá tó fẹ́ nà wọ́n, tó fẹ́ nà wọ́n ṣe léṣe àbírú kí leléyìí báyìí daddy.
Tó fẹ́ náà wọ̀n ni àbó ti ná mọ́mì.
ó rí dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀, ìwọ náà sọ̀rọ̀, ó rí pé orí gbogbo yín ò pè, ó fẹ́ máa lu mọ́mì yín, ṣebí ó ti na mọ́mì yín ni, ṣọ́wọ́ ẹ̀ ti kan mọ́mì yín kẹ́ tó dáwọ́ bò ẹ̀yìn kí ní burúkú yìí, ó dàbẹ́ ní pé kò fẹ́ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò dá kó jáde lẹ́nu mi.
Ṣé kìí ṣe pé nǹkan míì ti wọ ọ̀rọ̀ ẹ? Ó dà pé ti eléyìí wọ́n ti kó lẹ lórí, wọ́n ti kó lẹ lójú, wọ́n ti kó lẹ lọ́pọlọ, ó mọ nǹkan tó dẹ̀ ń ṣe mọ́.
Ó tó máa gbó bíi kíní. Ẹ wọ ọmọ, ọmọ rèé o, ọmọ tán bí ń lè rèé o, ọmọ tán bí dáadáa tó gbẹ̀kọ̀ ọ̀hún rèé o, àti sọ̀rọ̀ rárá ó ti fìkúnlẹ̀ sí. Ẹ wò wá èmi ni kò fi yá, ṣó ti gbọ́?
Wèrè ilé wa.
Sorry my dear, jáde. Ah ah ah! Ọ̀dájú lẹ́yìn bíbí yìí o. So ẹ ti bà ayé ìyàwó mi jẹ́ kí n tó dé. So ẹ kan lẹ́sẹ̀, ẹ tẹ̀ jáde bẹ̀ yẹn. Ẹ rún ìyàwó mi lẹ́sẹ̀. Ah, ṣe rí bí ẹ ṣe wá bá mi kan lẹ́sẹ̀ yìí. Gbogbo ẹ̀tọ́ yín inú ilé yìí, gbogbo ẹ̀ ni máa pọ́n wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Màá make sure pé gbogbo mẹ́gà ara yín ó tán pátápátá kí n tó padà lẹ́yìn yín.
Daddy, ṣé torí ọmọ àtọ̀húnrìn wá tẹ lọ gbé wá from nowhere yìí, ẹ wá fẹ́ máa fi ẹ̀tọ́ tiwa dùn wá, ẹ tí wọ́n ń gún wa gàlẹ́gàlẹ́ nulẹ̀.
Ọmọ ẹ̀. Wò ó, tiẹ̀ ti bẹ́ẹ̀ látẹ̀yìn. Kọ́bọ̀ tó yọ tó bá rí gbà lọ́wọ́ mi, kó sọ pé ìyá mi kọ́ ló bí mi. Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Fún ìtẹ̀ wá ṣe yìí, fún yín pé ẹ fẹ́ Bayọ̀ mi jẹ́ yìí, ìwọ gangan ni wá lọ́rọ̀ mi ò bá àwọn ọmọ ẹ lọ́rọ̀. Alákọ̀ọ́kọ́, mo ti fi ọ̀bẹ gún orun ẹ. Tí n bá súnmọ́ ẹ, àbí bóyá mo tiẹ̀ ṣèṣì jarun pálù ẹ lẹ́yìn ọdún 5 kó pè mí bastard, kó sọ pé ìyá mi kọ́ ló bí mi. Oorun ti tọ́ láàárín èmi pẹ̀lú ẹ o, tòótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn.
Ìyẹn ti mẹ́mi lára tipẹ́tipẹ́. Àgbà tó ti gbé ọmọ òṣì, ọmọ tó yẹ pé kò gbọ̀njúmọ̀ yìí ẹ̀ tó fi lè kúrò nílé. Ọmọ jàtìjàtì ọmọ ọ̀ràn kírun tí ò ní aṣọ rẹ̀ lórí kan tó ti gbé wọn nú ilé akọ ajá ó ní òwò méjì tó kú rí náà ni. Ó kúkú pọ́n pọ́n náà kò kúkú látìgbà tó ti ń pọ́n fún. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ? Ó rìn wá ni, ó dẹ̀ sì máa padà rìn.
Má ṣàlàyé.
Àwọn àwò
Daddy,
Mo ti fi ọ̀bẹ gún orun ẹ o nínú ilé.
daddy, daddy, ṣé nǹkan tẹ́ ẹ ṣe ń da
Ọ̀yá ìṣó.
ẹgbẹ́ kan
ẹgbẹ́ wèrè wá bá ọmọdé ẹ̀dẹ̀ tó kún wa gàlẹ́gàlẹ́.
ẹ̀yin ẹgbẹ́ kan ẹgbẹ́ kan dájú.
Ó lè nílé ìdílé bí ọkọ̀ lọ wá wí jà fún ẹ.
Níbo ni fóònù mi wà?
Ó wà lè gba etí ẹ̀ kó nà bí ẹni fẹ́ kú, kó mọ ibi tí ara ẹ̀ kù sí.
Ẹ ọ̀rẹ́, kì í ṣe pé mi mọ̀ nǹkan tí mo lè ṣe. Ayé ò kí pẹ́ sọ̀rọ̀ lẹ́nu mi. Àmọ́ ní ọjọ́ tí mò ń sọ yìí, tí kì í bá ṣe wípé ọpẹ́lọpẹ́ ọmọ ọ̀dọ̀ tó gbà lọ́wọ́ mi ni, òun gòun bá ti mọ̀ wípé òun ti tọ́ka nírò, ó dandan ọká kó ṣàn yànnàyànnà.
Ọ̀rẹ́ mi, alọ́ tí tútù jù. Èèyàn gbéyàwó wa bẹ nínú ilé, ó lè ṣe ń tèkè easy pẹ̀lú ẹ̀ títí tí ìyàwó yẹn tó tún fi dọkọ mẹ́ ẹ lọ́wọ́. Ajẹ́jẹ́ òòjà ẹ́.
Kì í ṣe pé mo tutù. Ọ̀rẹ́ mi, ṣé wàá rí nǹkan tó tẹ̀ wá ń ṣe fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Tó bá wò mí báyìí, ó máa fojú wash me down ni.
Kí tó bọ́kọ mi sọ̀rọ̀ máa ti rúgọ àyàdé gágágá ni. Ọkọ mi gan mi tẹ̀ wá rójú ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n this time around èmi gan fẹ́ já. Torí pé igi ló sì fi ń rò mí lẹ́nu tẹ́lẹ̀. Kó tó wá fi igi fọ́ mi lójú pátápátá, mo ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi.
Oṣù ọ̀ kò sí wàhálà, gbé tiẹ̀ wá.
Tí bá ní fẹ́ Jago kì í ṣe bí irú bẹ́ẹ̀ yẹn, ayé ti pọ̀jù. Mi ò lè ṣe, you know I'm a Christian. Ṣé orí bá ṣe ń bára wa fà lójoojúmọ́ yẹn, jẹ́ ká máa continue ká máa bára wa fà lọ. Ṣùgbọ́n mọ̀ pé ẹlẹ́mìí ló máa last. Ṣé orí èmi ni ìyáálé ilé, ó dẹ̀ bá mi nínú ilé yìí, èmi dẹ̀ ni mo bímọ fọkọ wa. Ṣé irú yẹn lásán lásán máa tọ̀ ní ìwọ̀n mú Igbo for that matter? Àwa take right mi nínú ilé ọkọ mi, kò possible. Ṣé orí ayé tó sọ yẹn, mi ò lè ṣe. I can't.
Tó o bá ti lè ṣe, kò sí wàhálà. Owó tí mo ní ni mo ti yá yẹn. Ṣùgbọ́n tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ jọ nítorí Ọlọ́run, má pè mí sí o.
Ẹ tó bá jẹ́ yẹn náà, èmi náà ò ní sọ fún ẹ, máa bá fóònù rojọ́. Máa gbé fóònù lọ́wọ́, máa sọ nǹkan tójú mi bá ti rí nílé ọkọ mi, máa sọ fún ẹ.
Ó bẹ́tà. Ṣé a dẹ̀ lè lọ síbi tá a fẹ́ lọ sí?
Ó yá, jẹ́ ká máa lọ.
Ká máa lọ.
Má tẹ̀ kí ká wá.
Wọ́n ti fi sàkàbùdà gbóná wọlé.
Kò ní iṣẹ́ méjì rárá àfi kó fi sódà lù. Kò lóúnjẹ méjì.
Sorry, èmi nífẹ̀ẹ́ náà ayé ẹ̀ bàjẹ́.
Ẹ̀gbọ́n kò lóúnjẹ méjì àfi kúlíkúlí. Kò lóúnjẹ méjì àfi kó jẹ ẹ̀pà nìkan. Bó bá wá jẹ pàtún àfi sódà lúrú.
Ẹ òkèlè ta lọ.
Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló ń ṣe wọ́n?
Alani, jọ má bínú torí Ọlọ́run.
Ta ló wà nídìí ọ̀rọ̀?
Kí ló rí burúkú báyìí nìsín?
Ta ló ń ṣe wọ́n?
Kí nìyẹn?
Sọ́sẹ́ pè fún ọ ni.
Ta ló ń ṣe wọ́n?
Wọ́n fi sọ́sẹ́ pè fún ọ ni. Èwo ni sọ ọjà sọ́lẹ̀ kan mo gbọ́ mo sọ bí ẹni tí ò gbọ́.
Ni mo ṣe bèrè ǹjẹ́ wọ́n ṣe lèyí tàbí àfọwọ́fà.
Mo sọ ẹ̀ mo sẹ́rù bí wèrè.
Oluchi yàtọ̀ sílé.
Ṣé ò ń pariwo mò ń yaṣó mò ń yaṣó tí Ọlọ́run dá lé nso náà?
Ọlọ́run dálé sọ, Ọlọ́run ọ̀dà jọ mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Jọ torí Ọlọ́run. A máa wà lóde, a wà ń di ayò, ọmọ so sọ́fíìsì ọ ni. Ìwọ kan náà lọ ń jẹ kúlíkúlí, ìwọ kan náà lọ ń jẹ pa, sọ́fíìsì ọ ni. Ọtọ́bi ọ ní sẹ́ẹ̀fù kankan, ta ni ó bọ̀ jẹ sọ́fíìsì ọ ni. Sẹ́wẹ̀rẹ̀ ni ọ ni. Sójú ohun tí ọ, àìmọ̀ ìgbà tó ti fi sóyìn, tó ti fi yẹ̀yẹ́ wọn káàkiri láàrin àwùjọ.
Sọ́fíìsì ọ ni. Tayo lọ jẹ́ ká Tayo jẹ́ ká ó ti bọ̀ kí n máa nú ẹ.
Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́.
Kí ló dé? Kí ló fẹ́ báyìí rẹ jẹ́?
Láyéláyé ẹ má máa pè mí kọ́ abẹ́ tayò mọ́ nǹkan. Ọmọ tayò ọmọ ìyá sọ lórí burúkú.
Kí ló dé?
Àbọ̀ sí ẹ̀rẹ̀ mo lè fọ́ kí ni lúdọ̀ ìmọ̀ lórí o.
Ó lè dá yóò rù òkèlè.
Ayọ̀ ayọ̀ sí ẹ̀wọ̀n náà dàrú.
Ó lè dá yóò rù.
Ẹ gbé kọ́ sí lọ́jà rẹ nígbà kan tó wọ́n dànù. Èyí mọ̀ wá bí kan bájọ jáde náà àìmọye bí tó ti fi sọ́jà yẹ wa. Wọ́n mọ̀ bọ̀. Ẹjọ́ ẹ̀kọ́ èmi tí mo jòkó tí mo tó bá orúkọ ọjà wèrè sá.
Òkèlè. Òkèlè.
Tọ́ba tó pẹ̀ mo lè gbà lójú o.
Yóò lè dá mi mú. Máa fọ́ nínú òmò ẹ lórí. Òkèlè. Akọ́lé àti kọ́mí ẹ̀.
Ọ̀gá, ìgbà tí mo jáde, òun mo sọ fún pé kó ṣe mọ́tò yẹn, mi ì dẹ̀ mọ̀ pé ṣekúṣe ló ṣe síbẹ̀.
Èmi jáde, ìwọ náà jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti dọ̀gá àbí?
Rárá sà.
Ta ni sínú ọ̀nà ọgbà yẹn?
Èmi ni sà.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní kéèyàn ṣe mọ́tò. Èmi sọ pé kẹ́ ẹ ṣe mọ́tò dèmí. Ìwọ gbé mọ́tò fún kóun ṣe. Olórí burúkú tójú ẹ̀ dàbí ojú olè yìí náà. Ó ṣe mọ́tò. Wọ́n kàn gbé mọ́tò kúrò ní yàdùá. Mọ́tò dẹ̀ ti sáré bàjẹ́.
Ọ̀gá, mo ṣe dáadáa.
Ó ṣe.
Mo ṣe wà òkè.
Ó ṣe. Ó wà òkè. Ayé ẹ̀ náà máa wà òkè léni. Ìwọ wàá pe àwọn ẹbí ẹ̀ ń sìn. Wàá sọ pé o ti gbòmìnira o, o ti free. Wàá pè wọ́n kọ́ kó drinks ránṣẹ́. Ẹ́ àtòbì, àtorógbó, oyin, iyọ̀. Kí ni orí wèrè ẹ tún máa gbà ná? Gbogbo nǹkan tẹ́nu ń jẹ kọ́kọ́ síbẹ̀, o ti free léni.
Ọ̀gá ẹjọ́ mi tí tó gbà yé mi tí mọṣẹ́ tó ọ̀gá ẹjọ́.
Wà nà. Ìwọ náà ni wàá ṣèdájọ́ ẹ̀. Bóyá nà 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 wèrè.
Yéé! Ọ̀gá ẹjọ́ torí ọ̀nà. Yéé!
Òun náà ni ẹ̀.
Ọ̀gá ẹjọ́.
Ah, o mọ̀ yẹn náà gan fún mi.
Ọ̀gá ẹjọ́ yéé! Ọ̀gá ẹjọ́ torí ọ̀nà ọ̀gá ẹjọ́.
Ọjọ́ tí bá ti rẹ́ kó náà yàn.
Ọ̀yà yé! Yé! Idiot. Ọ̀yà ná. Rí dàrú.
Ẹ lọ parí mọ́tò fún mi, idiot. Ọ̀gbẹ́ni ṣó tí ì rí tú ni.
Jọ tó lọ Ọlọ́run ọba, mo fi títóbi Ọlọ́run bàbẹ̀ dáríjì mi. Jọ iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù. Ṣé mi ò ti sọ fún ẹ pé kó má wà mí wá? Ìgbà tó pè mí, mi sọ fún ẹ pé mi fẹ́ kó pè mí mọ́ láíláí ẹ̀.
Mi ní ṣe rẹ́mọ, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni.
Ó ṣe mọ́ lè mọ̀ ń ṣí ẹ. Iṣẹ́ ìṣù ni. Sọ Kẹ́mi dúró kó pa mí. Nǹkan méjì tó ṣe yẹn mi ò lè ever dáríjì ẹ mọ́ láyéláyé. Mo ká ẹ mọ́ abẹ́ ọkùnrin. A ká ẹ mọ́ ibi tó ti lọ ń ṣaagùn. Ó lọ ń ṣògùn torí tèmi. Ó fẹ́ dàbíjà. Fádèyí olóró. Alápinni. Olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ. Ìwọlẹ̀ fún yẹlà. Ẹ fún ṣẹta ní wúrà. Olóògùn. Ará àdúgbò! Ará yáàdì ẹ máa bọ̀. Ẹ wá wo olórí burúkú olóògùn tó tún dọ́kọ. Ò ní lọ.
Àjọ tó lọ lọ́wọ́ bá fún iṣọ́ dáríjì mi tó lọ lọ́wọ́ bá.
Mo ti dáríjì àwọn oníkọ́ má pè mí mọ́.
Àjọ jẹ́ ká máa ṣe báyé ṣe lọ.
Báwo? Wọ́n á nà ẹ́ o. Wọ́n á fi fáńbẹ̀tì nà ẹ́ o. Wọ́n á nà ẹ́ ń bẹ́ òtó. Mi dẹ̀ fẹ́ dáràn ọlọ́pàá. Kọ́ má ní ibì kan náà ti na obìnrin. Ẹ̀yọ́ ọmọ ẹ wá ẹ wá ẹ wá. Ẹ wá ẹ yọ fáńbẹ̀tì wá. Ẹ lù ẹ lù.
Ṣé bí ìyàwó ọ̀gá yìí ni mí o? Ìyàwó ọ̀gá yìí ni mí. Àbújá náà ẹ̀kọ́ ọmọ China àbújá. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹni yẹn ló jí kickstarter sẹ́. Olè. Olórí burúkú àṣàdá Aminatu. Ẹ pàrọ̀ sánú ṣe yìí jọ. Aminatu pàápàá. Aṣẹ́wó oníranù. Olórí.
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì, be contented with whatever you are.
My dear, ṣé tó ti jáde ni?
Má rora rẹ pin.
Ẹ mo fẹ́ jáde.
Mo lè fẹ́ rí yín ni o.
Kí ló fẹ́ rí mi fún?
Mo kàn ní change kékeré kan lọ́wọ́ yín ni. Mo fẹ́ fún àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo jẹ lówó ní 15,000. Owó yẹn fẹ́ máa bọ́ sí embarrassment fún mi. Mo ní pé kí n sọ fún yín pé kẹ́ fún mi lówó yẹn.
Àbíkẹ́, ṣé gbogbo nǹkan tí mò ń sọ nulẹ̀ yìí, ṣé kò yé ẹ ni? Ẹ ìgbà wo ló wá di alákọ̀ọ́gbàgbé? Mo sọ fún yín pé gbogbo ẹ̀tọ́ yín nínú ilé yìí mo ti kàn dànù. Ẹ ní ẹ̀tọ́ kankan sẹ́nìtì nínú ilé yìí mọ́. Ṣó fẹ́ gbọ́? 15 naira tó kéré jù mi ò ní láti fún ẹ.
Èmi rò pé òṣèré ni, èmi ò mọ̀ pé ó take it serious. Títorí pé ìyàwó ẹ̀ kan lápò kan lẹ́sẹ̀, títorí fẹ́ máa fẹ̀tọ́ tèmi dùn mí nínú ilé báyìí ṣá. Ṣé rí 15,000 lèmi béèrè lọ́wọ́ yín o. Èmi ò béèrè 15 naira lọ́wọ́ yín torí 15 naira fún fẹ́ fi ṣe. Ẹ dáhùn kẹ́ fún mi lówó yẹn.
Ṣó fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ gbọ́.
Mi ò lówó kankan láti fún ẹ. As simple as that. Leave my room.
I should leave your room?
Leave my room. Leave my room!
Chief. Okay, I will leave.
Àwọn onírànú dédé. Owó jíjẹ yìí ni. Owó jíjẹ. Ọ̀hún fẹ́yàwó mo fẹ́yàwó lé ẹni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbógun tọmọlọ́mọ. Tó bá yá yín ẹ lọ wá Boko Haram kó wá gbèjà yín nílé. Ẹ̀yin jẹ́ ọ̀tí.
All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì.
My darling, how are you?
Fine.
I'm about leaving.
You are set for work.
Yes.
Hope you didn't forget what I asked you yesterday.
What did you ask?
Money for my hair and my nails.
Obìnrin, obìnrin. Okay, no problem.
Ìyàwó, ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ó. Ìyàwó, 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 ìyàwó. Ìbá dára kọ́nà sùúrù sí i.
Sent. Phone letter, mo ti send it.
Oh, I'm looking.
Yeah, the money is there.
How much do you send?
Èló ni mo promise ẹ?
200.
Uh-huh.
Wow!
That's my baby.
Thank you. Yeah.
Okay, okay.
Have a nice day.
Okay. Thank you. I'll see you very soon.
Ìyàwó, ìyàwó, ìyàwó. Ìbá dára kọ́nà sùúrù sí i. Ìwà lẹ́wà ènìyàn, ọ̀rẹ́ dákun ṣọ́ wà wò.
Jébà, òtútù mú mi bọ̀ wálé o, olólùfẹ́ mi sórí. Tó bá lè jẹ́ kọ́mọ ẹ mọ̀ lálẹ́, Ó stupid.
Kí n lọ jẹ́ kó mọ̀ àbí tó ti mọ̀ sára.
Ó ti mọ̀.
Ṣé o máa gbó tó mú dání yẹn ṣá?
Eléyìí.
Àgbo jẹ́ kó mọ̀.
Èmi ò mọ̀. Èmi fi pé à mo kàn lágbo fún tèmi ni mo ṣáà rí pé gbogbo ara mi ṣì ń.
Ta ló rò pé má gbó yẹn gangan wá? Cynthia ló má gbó wá, Ọmọlọ́lá mi tó ta lẹ́nu.
So Lọ́lá, fún ara ẹ, ó dẹ̀ kó àdá àti ọ̀bẹ tí wọ́n fi fẹ́ kún ẹ wá fún ara ẹ, Lọ́lá.
Bọ̀bọ̀bọ̀ èmi gò mi dẹrù rárá o. Wàgbó tó mú wá yẹn ọwọ́ kan wò ó. Lọ́lá sọ fún ẹ̀ẹ̀kan tí mo máa lọ. After many minutes kó tó di pé mo release.
Ah, bọ̀dá, á fẹ́ tó 2 hours.
Àgbo jẹ́ kó mọ̀ lò.
Yeah. Bọ̀dá ń ṣe rìhásà lọ́wọ́ náà.
Bọ̀dá ẹ̀gbọ́n rẹ̀ má jẹ́ wojú. Jàjàre. Démọ́lá, ṣé torí ẹni tí mo ṣe máa ń pè é tó kí n gbé kọ̀ lélẹ̀? Démọ́lá.
Ibo ló ti já wá? Kí ló ṣe ẹ́? What is wrong with you? O kàn wọlé bẹ́ẹ̀ yẹn, ó ti àgbàlagbà sọnù. Kí ló tó ń ṣe bí ọmọ aláta? Ṣokùnrin sápá ni.
Ta lọmọ aláta? Àbórí eléyìí ni. Àwọn òwe lọmọ aláta.
Ó iṣan sápá ni. Ó bó ṣe ti ọmọkùnrin kùnrin.
Ọkùnrin dà.
You lack manners, baby.
Ṣé
Débọ́lá, ibo ló ti rí girl yìí? Ibo ló ti rí? Ah, mi ò lè imagine pé ó gun orí mi, ó tún gun orí ọmọ aláta yìí.
Èmi ọmọ aláta. Sórí yíyí ni mà.
Orí tiẹ̀ gan yí. Orí ẹ̀ orí olórí lèmi gan dé wá sí. Báwo ló pè mí ni? Tani Débọ́lá?
Wá ṣé lórí burúkú ni ẹ̀yìn? Èwo ni gbogbo wọn fi tó papọ̀ nílé mi? Ṣé mo ti forúkọ sí ẹ lọ́wọ́ ni?
Tí ẹ ṣe
Ok, wọ́n wọ̀ iná, ṣé ó dá tó ni?
ó ti pààyàn, ó ti pààyàn, ó jẹ́ ọmọ agbáta, ó ti pààyàn, kò ní dáa fún ẹ.
Débọ́lá àti ẹbí aláta ti pàṣẹ.
Where is my phone?
Babe.
Lọ́lá, Lọ́lá, ẹ̀bùn ṣe ló pè mí sí i o. Wọ́n ní ọmọ yín wà lọ́sípítù. Ẹ jọ̀ọ́, ẹ dìde ní ká máa lọ ní ká lọ wọ ọmọ yìí, ẹ jọ̀ọ́.
Àìkí ló wá dé hospital?
Ẹ wọ́n lọ fọ́ lórí mi.
Wọ́n fọ́ Lọ́lá lórí.
Ẹ dìde nítorí ẹ jẹ́ ká máa lọ sọ̀rọ̀ lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí n dìde ká máa lọ síbo?
Bẹ́ẹ̀ ni, ẹ dìde, ẹ wọṣọ.
Look here, woman. Wọ́n ní ọmọ tó bá da ti bàbá ẹ̀ ni. Ọmọ tó bá kù díẹ̀ káàtó, ẹ̀yin obìnrin lẹ́ni ẹ̀ o. Èmi ò step and niche níbí, mi ò lọ síbì kankan.
Lọ́lá, ọ̀rọ̀ wo lẹ́ ń sọ lẹ́nu ìbáyìí? Ẹ ń ṣe náà mọ̀ mí síbò mi ni. Ẹ ṣe àbímọ mi síbò mi, ẹ dìde kẹ́kẹ́ ká máa lọ sí hospital jàre. Ẹ wo bàbá lọ́la, wọ́n ní kọ́ńtíṣọ́ ọmọ yẹn wọ́n wà kìrìtìkà, ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ dìde lọ wọṣọ ká jẹ́ ká máa lọ, ẹ jọ̀ọ́.
Ṣé ànàgó ni mò ń sọ ni? Ṣé èdè tí mò ń sọ jọ French? Wọ́n wọ́n mi gbà yẹn kí n máa lọ.
Ìfẹ́ wọn wọ́n ti gẹ̀ẹ́tì yìí lọ. Wọ́n ti gẹ̀ẹ́tì yìí o.
Kí n dìde nígbà tí mi ò mọ ibi tó mọ lọ. Ṣé mo rán níbi tó lọ yẹn? Ṣé mo rán? Mo mọ ibi tó ti lọ làgò mọ́ lórí. Tó bá jẹ́ pé òun ìdí ẹ̀ mọ́lé ni, ṣé wọ́n á làgò mọ́ lórí? Kí n dìde kán làgò mẹ́mi náà lórí ibi ara yín ò yá. Ó rẹ gbogbo yín. Bí bá kò nú ilé ìkan pa mí. Ẹ fẹ́ fún mi lápá tẹ́ńsọ̀n nú ilé, Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ̀yin rádaràda.
Doctor, ẹ jọ̀ọ́, báwo la rẹ̀ báyìí? Ẹ ṣe sùúrù, calm down. Ó wà alright. Everything is under control. Little tear ló ní bíbá. Àwọn nurse dẹ̀ ti ń attend sí, so ẹ fọkàn yín balẹ̀. Come in.
Dókítà, ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́.
Madam, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ calm down. Ọmọ yín wà alright. Àwọn nurse yìí attend sí lọ́wọ́.
Wọ́n ti àtẹ̀sí.
Bẹ́ẹ̀ ẹ ṣe sùúrù.
Báwo ni condition yìí?
Ó máa wà alright. Everything is under control.
Jọ̀ọ́, bó lè ṣe rìn? Kí ló ṣẹlẹ̀ gangan?
Mọ́mì, òun àti lady kan ló ní little misunderstanding.
Lady.
Bẹ́ẹ̀ ni mà, lady tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan, ó ti wà ní police station.
Ó tiẹ̀ ti da ẹgbẹ́ yẹn. Tóun bá proof wípé òun jọ́ ọmọ èṣù, èmi ò ní hesitate láti ràn lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n lọ́wọ́ ẹjọ́ ẹgbẹ́ wà lọ́mọ mi wà sí.
Tẹ́ bá ti lọ sí reception bẹ́ẹ̀, ẹ máa rí yàn bẹ́ẹ̀. Ẹ sọ fún wọn pé ẹ lọ sọ́dọ̀ ọmọ yín.
Ok. Ok, ẹ jẹ́ tẹ̀ lọ wò náà. Ẹ jẹ́ lọ wò náà.
Doctor, ẹ ṣàṣọ ọmọ wa òkè.
Ẹ ṣe ẹ máa ẹ fọkàn yín balẹ̀. Ó máa alright.
Wọ́n fẹ́ kúṣẹ́.
Yes, my káàbọ̀ ma. Ṣé ti rí doctor?
Yá, mo ti rí dókítà. Wọ́n ní pé kí wọ́n bá yín pé ibi tí wọ́n ọmọ mi wà pé kẹ́ ẹ direct mi síbẹ̀.
Okay, ward 3 by your right, go in here by your right. Ibi tí ọmọ yín wà nìyẹn.
All right.
You're welcome.
Okay. Thank you, sir.
Man tó park mọ́tò pilot yẹn, ó ti fi mọ́tò ẹ̀ block ọ̀nà náà, àwọn èèyàn dẹ̀ ń complain wọn ráyè gbé mọ́tò wọlé.
Pilot.
Ẹ
Pilot, pilot. Okay. A máa wá nǹkan ṣe sí.
ẹ jọ̀ọ́, ẹ tètè, ẹ jọ̀ọ́.
All right.
Ohun wa ṣe lónìí ìtàn bòdọ̀lá.
Irú ayé wo wá lèmi wá wá báyìí? Ọkọ ò rí tèmi rò mọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ni kò fẹ́ ráwọn ọmọ tí mo bí rárá rárá lójúmọ́. Ó tún wáá fẹ̀tọ́ mi dùn mí nítorí pé ọmọ lórí burúkú, ọmọ olùṣe tó náà gbé wá nílé. Ṣé kìí ṣe wípé ọmọ ìfẹ́ sọlé alámìdàwòrò báyìí? Ah, kó tó di wípé wọ́n tẹ̀ mí lójú fọ́ pátápátá, mo ní láti wá nǹkan ṣe torí pé alátúnṣe ló mà tún ṣe ààrẹ. Mo ní láti pe ọ̀rẹ́ mi kíákíá. Nǹkan tó ní pé kí n ṣe nǹkan gẹ́lẹ́, ó ní máa padà wá ṣe. Wọ́n máa gbà nínú ilé.
Kò ṣe kó mọ́.
Ẹ̀lú ọ̀rẹ́ mi, báwo ni ṣe wà? Ah, ṣé o rí nípa ọ̀rọ̀ tá a jọ sọ yẹn? Èmi náà ti rò ó, ó dàbí wípé ìgbésẹ̀ tó nípọn ni máa gbé lórí ọ̀rọ̀ ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni mi ò lè dúró mọ́. No, mi tiẹ̀ lè ní sùúrù mọ́. Ṣé o wà ní ṣá? Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn.
Kẹ́ni mo ṣe wá rí yín, inú mi dẹ̀ dùn bí mo ṣe bá yín. Ẹ jọ̀ọ́ sà, gbogbo nǹkan tó bá tẹ̀ wọ́n kó ṣe fún yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dáríjì, kẹ́ fà mọ́ra, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Ìyá fẹ́ kí n dáríjì Àríkẹ́, kí n dẹ̀ fa mọ́ra. Àyẹn náà dáa. Bọ̀ ṣé Àríkẹ́ ṣàlàyé nǹkan tó ṣe tí mo fi ń bínú sí i?
Ó ṣàlàyé fún mi, ó ṣàlàyé fún mi, ó ní ẹ rí òun pẹ̀lú ọkùnrin kan páwọn jọ ń ṣeré, páwọn jọ ń ṣeré.
Mo kà pẹ̀lú ọkùnrin, wọ́n ń ṣe business, wọ́n ń ṣeré, wọn ò ṣeré. Mo ká Àríkẹ́ mọ́ abẹ́ ọkùnrin, ìyàwó ilé tèmi lábẹ́ ọkùnrin. Ṣé sọ nǹkan kejì?
Ó ní ẹ rí oògùn lọ́wọ́ òun, oògùn sà.
Oògùn tablet àbí capsule?
Oògùn dúdú.
Oògùn dúdú láì ṣọmọ babaláwo tó ní òde ṣẹ̀ṣẹ̀ gùn. Ìyàwó tèmi mo bá tó mú oògùn dúdú dání. Kò dá ń ṣe pé oògùn ẹyọ kan, oògùn tó pọ̀. Kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ ṣe pàtẹ́ ìṣègùn. Ẹ́ mo fẹ́ bi ẹ́ question kan. Tó bá jẹ́ pé èmi balẹ̀ gùn ẹ̀, tí wọ́n Sandra dẹ̀ jẹ́ àbúrò mi, ṣé wàá advice mi kí n máa fẹ́ rí obìnrin yẹn? Ok. Ó lẹ́gbọ̀n ọkùnrin?
Bẹ́ẹ̀ni sà.
Ó ní wàá wá mú Àríkẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ọkùnrin kan máa fẹ́ra wọn lọ. Ó ṣe.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo, ẹ wo kò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ láéláé, kò lè ṣẹlẹ̀ mọ́. Ó tiẹ̀ sọ fún mi, ó ní òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Ó ti yé mi sẹ́. Sandra, òpònú ni ẹ o, ó gọ̀gàn o. Àtijọ́ tí mo ti máa ń wú ẹ, mo máa ń wú ẹ níwú èèyàn gidi, ó lọ́pọlọ kankan o, orí ẹ ti dàrú. Irú ẹ ò ní ṣẹlẹ̀ mọ́. Irú ẹ mélòó ló ti ṣẹlẹ̀ kí n tó ka mọ́, kọ́lọ́ tó fi àṣírí ẹ, kó tó tú àṣírí ẹ fún mi. Má wàá sọ́dọ̀ mi mọ́, má ẹ fà bá mi sọ̀rọ̀ mọ́ pẹ̀lú nǹkan tó tẹ̀ ṣe láàárọ̀. Mo rí pé èèyàn burúkú nìwọ náà. Ó rí pórí ẹ ò pé, torí ẹ bá pé ò ní sọ pé kí n fẹ́ rú obìnrin yẹn padà, wá máa lọ. Máa lọ sẹ́. Ah, bros, ṣé wàá pa? Ṣàlàfíà ni. Mo sọ fún yín, mo ní tí àwọn panel nu ọgbà tiwa ìtọ́ bá ṣe mọ́tò fún yín, ó má dàbí pé ẹ̀ṣẹ̀ gbédé ni. Ẹ rí i pé abẹ́ẹ̀kì ẹ̀ ni o, wọ́n ti ṣe dáadáa.
Èmi gan rí bẹ́ẹ̀, ṣó ṣàtẹ̀wá òkè ṣá.
Ó kàn kó ká fix iná yìí, wọ́n dẹ̀ ti lọ rà wá, ká dẹ̀ couple engine yìí.
Kò sí wàhálà ń gbà.
Àwọn panel ọ̀dọ̀ àwọn ọmọọṣẹ́ gan ni o. Ẹ ṣe owó sí mi ń sìn.
Tó bá jẹ́ tiẹ̀ ní Mr. Man, má wọrí, kékeré lówó.
Ẹ bá ṣe sí.
Ara ni ṣé ká mọ̀ pàrọ̀, mo gbádùn ẹ̀.
Ò gbádùn mi, wọ́n ló máa bá mi jà lójoojúmọ́, wọ́n ló máa fún mi ní blue, máa fún mi ní blue.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́.
Yes ma.
Akóbá mi yí ara wọn.
Ẹ̀ka àmọ́ mi.
Káàbọ̀.
Yes.
Ẹ ṣeun.
Àwa nù.
Ẹ̀yin ọ̀rẹ́ mo fẹ́ fẹjọ́ Àlàní sùn.
Kí ló ṣe?
Wá wo nǹkan tí ń bá bọ̀ yìí, omi ló kéré jù nínú ilé kò ní mú o. Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́mi ọ máa sá, tí màá sáré ara, tí màá dààmú ara ká, tí màá fọwọ́ kọ́ yìí kọ́ yìí, tí wàá ṣe tí ó dòdìdí tí ó dòúnjẹ tán, ní ìgbé kalẹ̀ kò ní jẹ.
Ah, nǹkan burúkú ni o.
Nǹkan burúkú ni.
Nǹkan burúkú ni.
Yìí ní wá ń jẹ fún mọ́ o. Àbí kí ló dé? Oúnjẹ tí mo wá fún yìí látàárọ̀ sórí bá. Sórí. Ah, Táǹjẹ́
Èèyàn ni
táǹjẹ́ inú ẹ̀yin méjèèjì,
àwa.
ẹ̀yin mélòó? Àlàní náà jẹ́ mbẹ́.
Sálà ni òun jẹ kúlíkúlí ní tiẹ̀.
Ṣùgbọ́n òkèlè àbí kí ló kọ? Ọlọ́run má máa jẹ ọjẹ jẹkújẹ. Ọlọ́run má máa jẹ ọjẹ wọ̀. Ó dàbọ̀ ká wí pé mo fi nǹkan sínú oúnjẹ òun. Bó ṣe gbé tó jẹ nù. Ó dé òkì mọ́lẹ̀. Ṣé wọ́n ni mo gbé fún?
Kò lóhùn jẹ́ méjì, ẹ̀gbọ́n kò lóhùn jẹ́ méjì àfi kúlíkúlí.
Sẹ́rí ẹ ìgbà tèmi wọlé, mo ti wọlé, mo wá bá oúnjẹ wájú rẹ̀, mo bá ti ń jẹ kúlíkúlí àtẹ̀pà. Ah, Àlàní ta ń lẹ́bọ̀, ó ní oúnjẹ tí màá ń gbé lẹ̀ fún kó oúnjẹ ni.
Kò lóhùn jẹ́ méjì àfi kó jẹ́ ẹ̀pà nìkan.
Ẹ jẹ́ òun bá lóun ò jẹ mọ́ àwọn ah bó nìyẹn oníyàwó ti fi arúgbó ara tán bọ́ sí kìsìnì tí wọ́n ṣe oúnjẹ tán fi mọ́gí, wọ́n tún fi ọ̀sí tó tún lépo àtàtà.
Bó bá wá jẹ ẹ̀pà tán á fi sódà lù. Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló ń ṣe wọ́n? Ta ló wà nídìí ọ̀rọ̀?
Ah, òun lọ́lọ́jà tó ọrùn kúlíkúlí mọ́ àwòrán nǹkan má dànù ni mo fi dà á síkùn.
Ta ló ń ṣe wọ́n? Ta ló ń ṣe wọ́n?
So tẹ́mi bá wá délé, èmi á lọ bá dà síbi kan.
Ni mo ṣe bèrè ṣé àfiṣe lèyí tàbí àfọwọ́fà.
Ó ti bá a lójú ẹ̀. Wo ẹ̀yìn òkèlè. Kọ́ má dàbí ẹni pé mo rìn ọ́ lé. Ìyá rẹ̀ ò fún ẹlẹ́kọ̀ọ́ kankan. Ẹ̀kọ́ lè ṣe pàtàkì fọ́mọ. Ó mójú ọ̀mọ́ra bí oníkiní ńlá. Bẹ́ẹ̀ náà ní ìsínléjọ́ oyin tó wọnú ilé tó ń bu gàrí inú yàrá mi. Ìbẹ̀rẹ̀ olè ni wọ́n pè o.
Ẹ má bínú, èmi kàn wò pé à kóúnjẹ mọ̀ wéèsì ni. Bóòlù yóò ti wà nígbà tí ó mọ̀ jẹ kúlíkúlí àti ẹ̀pà, lèmi wò pé kí n bá.
Màmí, ṣe rí, ẹ jẹ́ kí mi sọ kinní kan fún yín. Èmi kò lápátáìtì o, èmi kò lè jẹ ẹ̀bà. Ṣe rí, ó máa ń gúnyàn nínú o.
Tí ẹ gbọ́ mọ̀, ó lóun ò lápátáìtì, ipò òun ò lápátáìtì, mo wá wò pé à gbà tó ti lápátáìtì, èmi dẹ̀ mú apátáìtì wá.
Kì í ṣẹ́jú ẹ̀. Ṣé ń gbà tó ti wá jọ̀rẹ̀ ọmọ mi ní kíni? Ilé mi ò gbọ́dọ̀ wá tiẹ̀ ní pé ẹ jẹ́ dúró de ìyá yìí tó mú nǹkan. Àwo ó tiẹ̀ ti gbàgbé, dàbí ẹni kò ní ọ̀fẹ́ jáde.
Ṣé mi ní mo ni mo dágbére?
Mo ní èkejì rẹ̀ kan bí mo fẹ́ lọ kí àsìkò ti tó.
Ah, òótọ́ ni, àjọ lọ náà ni.
Àti ta ni kò tí ì ṣetán.
Màmí, ẹ má jẹ́ tí ìlú abẹ́ sọ̀rọ̀.
Ṣé nǹkan máa ṣe Àlàní?
Ẹ pẹ̀lẹ́ mu.
Owó lẹ.
Ẹ sùn.
Màá bẹ ní ọ̀dọ̀ ìyá yìí.
Mo ti mú mi tán ní ìjẹ́ rómi díẹ̀.
Ṣé tí mo mi ní ètò?
Ẹ oúnjẹ yìí ò lọlẹ̀ dáadáa, mo á rò pé bóyá mo lè rómi.
Kò ní í lọ náà.
Mo rò pé bóyá sáré bá ń bómi kí ni.
Kò ní í lọ. Ọ̀rẹ́ òṣì.
Màá jẹ́ kí ìyá yìí.
Ẹ
Àbúrò àjẹkù díẹ̀.
Ọ̀rẹ́ tí ọ̀pọ̀ ọ̀rẹ́ rẹ̀ mọ̀ràn.
Àbúrò àmúkúlé lè dání.
ṣé mi ìwọ lọ ní kúlí máa jẹ kúlí.
Àlàní, ìjọ́ wo ló wá fẹ́ gbọ́n o? Torí kò yé mi, ìjọ́ wo ló fẹ́ gbọ́n?
Olù kí ló dé?
Glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, Oluchi, tẹ́tí. Be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal to be focused. The future is bright. Irú kí lèyí o? Ṣíṣe ayé ní ká pè é tàbí àfọwọ́fà. Ṣé iṣẹ́ ayé ní ká pè é tàbí ẹnu?
Baby, baby,
Oluchi yàtọ̀ sílé.
What is it?
stand up, please, stand up.
Oluchi yàtọ̀ lé.
Mo ti tọ̀lé.
Ìyàwó ilé dàtọ̀ sílé lójijì.
Ó ṣe kí ni?
Mo tọ̀lé mi.
Ìyàwó ilé ó di yàtọ̀
Ìtọ́bi tí báwo?
Owó.
sílé.
Ìtọ̀
Ìyàwó tó sùn láṣálẹ́.
Olùṣe.
Ẹ wò ìyàwó tó sọ pé òun lúwẹ̀ẹ́ nínú omi tó tọ̀ sórí bẹ́ẹ̀dì.
Òpì. How come?
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
kò yé mi.
àfọwọ́fà.
Ah, ìtọ̀.
Ẹ wo bí tí ẹnu kó, ẹ wo bí tí ẹnu kó wọ́ Olùjídé.
But ṣé o ti máa ń ní something like this before?
Like but mo, I dream sef dey inside swimming pool.
Irú kí lèyí o?
I just dey swim, dey swim.
Ṣíṣí ayé
Come be like say I dey piss for inside the swimming pool sef.
tàbí àfọwọ́fà.
Before I know, I just wake up now say I don piss.
Ṣé iṣẹ́ ayé ní ká pè é
It's okay. It's alright. Maybe it's because you are dreaming that you are in a swimming pool.
Oluchi yàtọ̀ sí
So maybe that is the cause.
Oluchi yàtọ̀ lé.
It's okay, it's alright. Why are you crying?
Ìyàwó ilé dàtọ̀ sílé lójijì.
Nǹkan burúkú ni kò dé.
Don't, why are you crying? Look here.
Ó di yàtọ̀ sílé.
I say this thing is between me and you. Eh? So kò sẹ́ni tó máa gbọ́ now.
Ìyàwó tó sùn láṣálẹ́.
Nígbà tí wọn náà bá ti sọ fún èèyàn kankan.
You sure?
Yes, it's between me and you.
Ìyàwó tó sọ pé òun tó sórí bẹ́ẹ̀dì.
Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Wà á ká bedsheet yìí sìn.
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Wà wá tẹ́ bedsheet mi. But it's very bad o.
Ẹ wo bí tí ẹnu kò, ẹ wo bí tí ẹnu kò wọ́ọ̀lù Jìde.
It's very bad. Àgbàlagbà láì ṣọmọdé.
All that glitters are not gold.
Hello? Eh? Ah, my friend, good morning. Ọ̀rẹ́, nothing good this morning at all. This morning bad. Ọ̀rẹ́, you believe say this morning when I wake up, I don piss for house. I pee. Yes. Ah, kò yé mi o. I don't understand. Ọlọ́run, kò yé mi. Surprising thing, I don't understand. Ah, Chief ò sọ̀rọ̀. I explained to Chief. Say no problem. I have to say I should pack all the bedspread so that we should wash it, so that my ìyálé will not know. Eh, I've done it. Okay, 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 ma. Thank you. Please help me. Please help me. Help me. Hey, thank you, ma. Okay, later. I'll call you tomorrow morning.
Kẹrin máa jẹlé. Kíde yóò jẹ́ pé téèyàn kò bá tẹ ọ̀nù bí ẹni máa kú, ìwọ kò kì í ṣí géètì fún yàn. Ṣé ó máa ń sùn ni àbí kí ẹlẹ́yà ló wá wà kán lọ́gbà ẹ̀sẹ̀ nu géètì fún gan?
Kálẹ̀ fẹ́ mọ́ àbí kí ló kọ tí wọ́n pè yín?
Èmi ò mọ̀ fún ẹ o.
Ẹ kí mi sọ̀rọ̀ kan fún yín o. Ẹ̀yin fẹ́ mọ iṣẹ́ tèmi? No, ṣé ẹ̀yin lè fẹ́ prove iṣẹ́ tèmi fún mi ni àbí mo fẹ́ prove iṣẹ́ mi fúnra mi fúnra mi? Ó yá, ẹ̀ ní sùúrù.
Kí ni iṣẹ́
Àdàfo yìí. Ṣé ń gbọ́ kọ́mánẹ́sì tẹ̀ wá ẹ̀? In case ẹ̀ bá mọ̀.
ẹ?
Ṣé ń gbọ́? Ọwọ́ gbogbo yín ti ń retí àti Yakubu o, àti wọ́dẹ́fì ni o, àti màdámù àtọ̀gá. Ọwọ́ tèmi fúnra mi fúnra mi lọ́wọ́ sí i lẹ́mí kẹ̀ mẹ́wàá. Láìgbà tẹ́yìn fáyẹ́ tẹ́ bá wọlé lọ, tẹ́ bá lọ sùn, ọ̀tọ̀ ní kí máa máa ṣọ́ CCTV, ọ̀tọ̀ làwọn dọ̀gẹ̀ yìí ni máa tú wọn lẹ̀. Ṣé gbèsè tí mo wá tí mo tí mo bá wá mi Kẹ̀mí sí, ó ju kéèyàn máa jí mu lọ.
Ẹnu ẹ dákẹ́, ìwọ lè sí yẹn. Ìwọ rẹ̀ mi ọwọ́ gbogbo èèyàn wà. Èmi tí mò ń gbọ́gà jáde látàárọ̀ ìbàjẹ́ wọn ló tẹ́lẹ̀ tó máa tẹ ọ̀rùn tẹ ọ̀rùn káàkiri àdúgbò inú gòsùlù Èkó yìí. Ọmọ ojú mi rí níjẹta.
Níbo?
Ní yànnà pàjá láàrin yànnà pàjá.
Gbẹ́gbẹ́ mi sùn. Wá, ó ní ọwọ́ ta ni ilẹ̀ mi wà. Ìwọ náà ń sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ yìí méjèèjì kò sí ìtòlè tó tèmi. Bẹ́ẹ̀ni sọ̀hún o, ó máa jẹun, máa ṣe oúnjẹ tí gbogbo yín máa jẹ. Kò tún dùn mí o, ajá máa jẹun o. Màá tún lè ṣe, màá fọbọ́, màá fọ. Ṣé tẹ rí tó wá burú jù tí máa ṣiṣẹ́ lókè tí máa tún yàrá ìyàwó ọ̀gá ṣe. Ṣé lòórùn tó ń rún kùlà, tó ń rún kùlà.
Ẹ ṣe ẹ ṣe.
Jóná ọ̀rọ̀ ikú fẹ́ yé mi mọ́. Ṣé mo sọ ẹ̀ ṣé lóòótọ́ wà bó ṣe rí rẹ̀?
Irọ́. Wowowowowo ní sùúrù o, ọ̀yẹ́ yà alájà. Ẹ jẹ́ mi sọ̀rọ̀ kan fún yín. Bẹ́ẹ̀ ṣé wò mí, mo ní strong heart gan. Ṣé Lọ́lá lèmi tọ̀ léwẹ̀ yìí? Àbí àbúrò ẹ̀ṣẹ̀ wà? Àbí ìyàwó kejì lára afáfá máa sọ pé má tọ̀lé? Ẹ wo bí o. Ẹ má láṣẹ́jú sí mi mọ́ bí tó ń lọ.
Ọmọ tó ṣẹlẹ̀ lọ wá lórí gọ́gùn.
Àgbàlagbà ni mí o. Àgbàlagbà ni mí o. Ó ní bẹ́ẹ̀ ṣe lè bá mi sọ̀rọ̀ o. Mo lè ti kábòjú yín o.
Orí o.
Kẹ́rùn máa jẹlé.
Ẹ̀yin eré kò ṣe mi lórí tèmi ò pè. Láyé láyé ẹ̀yẹ máa sọ pé àgbàlagbà ni mí wà.
Kẹ́rùn máa jẹlé wá sùúrù ló máa.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ebi máa pa ẹ́.
Èmi kò máa ní sùúrù.
Kí ló tẹ̀ bá mi sọ? Láyé láyé ẹ̀yẹ bá mi sọ wẹ̀ mọ́. Èmi lè sọ pé bí máa pè mí níwájú àwọn wo.
Wo sùúrù ló máa ní o tó kò bá ṣọ́ra wò ó máa lọ gòmù oúnjẹ fún ẹ ara ẹ kò yá.
Ebi á pa ẹ́. Orí ẹ̀ tí ò pé yẹn, ebi á pa.
Ó mọ ìyàwó iná kò ní bínú délẹ̀ wa ṣe máa ní sùúrù.
Wowowowo ní sùúrù sórí tèmi àtòbìrì máa ń já gìnì má máa sọ pé ìwé mímọ́.
Màá máa ní sùúrù wa.
Thank you, thank you, thank you.
Ọ̀rẹ́, what are we going to do?
So
I've told you, your good work speaks for you. Ó ti wọ́n ti recommend ẹni as a matter of fact. Nísìnyí, nǹkan tá a máa ní láti ṣe ń sìn ni pé we just need to go and get a big office that we can actually just step up with it and start doing everything we have to do. Kí record label side yẹn, kí ló ń sọ yìí? Ah, ó ń ṣe ọkọ mi mọ́ náà náà.
serious. Like, I'm not an upcoming.
Ah, kí ló ń sọ yìí? So now we just need to continue with the good work. Kó tó mọ̀, endorsement máa wọlé.
Ah, thank you, thank you, bro.
Face yẹn máa wà ń bẹ̀. So what else do you need?
I really appreciate it. Like, I'm not an upcoming artist.
At all, at all now.
So now I can count myself as a star. Hey!
Record label. Ṣé o ń sùn ni?
Ah!
Ṣé o Do you know how many guys are out there that are looking for this kind of opportunity?
Hey to the world!
So as in, how much?
So now I can launch it. K to the world. K to the world.
And it didn't come on a platter of gold o. Òṣìṣẹ́ débẹ̀ ni.
Your hard work, sir. So now, all you just need to do is just try and get a good space. Tá máa bẹ̀rẹ̀ láti step up. Kò easy. Ṣé àwọn èèyàn tó ń wá wúlò opportunity ní ta ni? Kingi Records dey bẹ̀ signed you. Bro, your work speaks for you. That's what's up. Forget.
All that glitters are not gold.
Èmi wà òkè. Ikú kankan ò lè ní pa. Ṣebí Ọlọ́run ni ò pa wá lọ́wọ́ àwọn girlfriend yín tó fẹ́ gbẹ̀mí wa. Iyọ̀. I'm fine. Ara mi ti balẹ̀, a dúpẹ́ f'Ọlọ́run. Okay, kò sí wàhálà. Mo wà nílé. Tí bá fẹ́ wà ló máa bọ̀. Yeah, no problem. Later. Nǹkan ló jẹ́ ọkọ mi.
All that glitters are not gold.
Aunty Oluchi, that PH where I go last, those babe won't kill me for that show, my last show. Hey! Omo, na the girl babe for that place, oh.
You see fine babe. That's how your brother married me now. Let me forget that type. See, wait, may I just ask you one question. Yoruba babes and Port Harcourt babes, which one is better? Which one do you prefer?
Yoruba babes, they dey okay. Ah, but PH babes, tie.
Oh,
They dey tie.
that's nice.
For you, I dey serious.
Really?
I enjoy them.
Hey.
Seriously.
Ah.
What was it?
Irú èyí o.
Again?
What happened?
Ṣíṣe ayé ní ká pè é tàbí àfọwọ́.
Ló ṣe tó ń ṣe bí jáwé búra?
Eh?
Ló tó ń ṣe bí jáwé búra báyìí?
Ayé ní ká pè é
Ìtọ̀ etí mi o, ìtọ̀ etí mi, ìtọ̀ etí mi, ìtọ̀ etí
yàtọ̀ sí
Ìtọ̀.
mi.
Ọlùchí àtúnṣe.
Kí ló ṣe yín? Kí ni kàrámọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ilé yàtọ̀ sílé lójijì.
Kí tẹ̀ ń ké?
Ìyàwó ilé ó di
Ìtọ̀.
Ẹ máa wo tí yóò ìtọ̀ ni o.
yàtọ̀ sílé.
Ṣó ti ṣe tẹ́lẹ̀?
So ẹ rí pé àgbàyà ni yín, àgbàyà ń tán padà ni yín.
Ìyàwó tó sùn láṣálẹ́.
So ẹ mọ̀ ní pé olùṣe àbí kí ni wèrè ń jẹ́, ẹ mọ̀ pé ó ń tọ̀lé látọjọ́ yìí, ẹ dẹ̀ ń pretend.
Ẹ wò ìyàwó tó sọ pé olúwẹ̀ẹ́ nínú omi yàtọ̀ sólùwẹ̀.
Àgbàyà ni yín o, àgbàyà dẹ̀ ni yín. Ẹ wo bẹ ṣe ń ṣe, ẹ wo bẹ ṣe ń ṣe.
Mo wí pé ṣíṣí ayé ní ká pè é tàbí àfọwọ́fà.
Àṣẹ sísìn fíìmù làní àánú lé ìdáhùn. Bọ̀dá mi.
All that glitters are not gold.
Chief, mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan mà ní.
Bó nítorí ọ̀la ò lè rí bẹ́ẹ̀.
Ṣebí nítorí pé ó fẹ́ bá mi sọ̀rọ̀ ṣe sọ pé ká máa bọ̀ bí. Sọ nǹkan tó bá máa sọ náà.
Ẹ wò, mo ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan nílé yìí, but mo kàn fi ń ṣaláìgbọ́ tẹ́lẹ̀ ni. Tí ò bá ṣe ìjẹta tí mo ṣẹ̀ wá sí inú ilé yìí, tèmi àti second wife yín Oluchi, tá à ń sọ̀rọ̀ ní sitting room. À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni mo kàn gbọ́ yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ nìkan dà sílẹ̀.
Yẹyẹyẹyẹ yẹyẹyẹyẹyẹ nǹkan dà sílẹ̀.
Ìyàwó yín bẹ́ẹ̀ ni o, ó ń tọ̀, ó tọ̀ sára.
Kí ni nǹkan tó dà sílẹ̀?
Chief, ẹ wò, ọ̀rọ̀ yìí ó ti ń déta omi dẹ̀fẹ̀ kó dà pé káwọn kan máa sọ yín lẹ́nu.
Káyọ̀dé, Káyọ̀dé, ṣé because kò yé mi, ibi tó ń lọ gangan ò yé mi o.
Sá, bọ̀dá mi,
Ṣé òun advice mi ni àbí o fẹ́ máa sọ bí ṣe máa ṣe inú ilé mi? Because kò yé mi.
mo kàn ní pé kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa ẹ mọ̀ kó àwọn ará àta nǹkan tó máa máa sọ.
Gbé gbogbo ẹnu sọ̀hún, ó ń dà lẹ̀ yẹyẹyẹyẹyẹ, dà lẹ̀ yẹyẹyẹyẹ. What's your own business about that? Kí ni ti tiẹ̀? Ṣé má fi lọ̀ mí dá sí? Kí ni ti tiẹ̀? Is it not my home?
Mo lè bá yín sọ̀rọ̀ bọ̀dá mi.
Kí ló ń bá mi sọ? Look here, ìgbà tí máa fẹ́ ọmọ yẹn, ó lọ sí. Kì í ṣe bó ṣe ń tọ̀ yẹyẹyẹyẹ nìyẹn. Ìgbà tó wọnú ilé mi wá ló dẹni tó ń tọ̀ yẹyẹyẹyẹyẹ. Ẹ́ mo dẹ̀ mọ̀ pé ibi tó ti ṣàgbákò kinní yẹn inú ilé mi yìí ni. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run tó wà lókè yìí á ṣèdájọ́ fónítọ̀hún láìpẹ́ láì jìnnà ni.
Bọ̀dá mi, ẹ ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa mójútó.
Sọ pé you are unserious person. Ìgbà tó wá síbí tó sọ fún mi pé o fẹ́ bá mi sọ̀rọ̀, o fẹ́ bá mi sọ̀rọ̀, èmi rò bí pé bóyá ọ̀rọ̀ rẹ́kọ̀dì àbí orin tó sọ pé òun kọ ló fẹ́ sọ pé kí wọ́n á fún ẹ lówó ẹ̀ ló ṣe ń sọ pé ká wá jókòó síbí. So èmi ò mọ̀ pé ìtàn ayé mi ló ń wò nínú kámẹ́rà.
Ẹ́ ó tẹ̀ mọ́ nǹkan. Mo gbàgbé kí n sọ fún ẹni o. Owó tó ń béèrè lọ́wọ́ mi tó ń yọ mí lẹ́nu fún láti jọ̀njọ́ yìí. Mi ò bá má ti sọ pé kó wá síbí nítorí pé presently mo broke. Àyè owó yẹn ò ní lè yọ.
Bọ̀dá mi, ẹ understand nǹkan tí mo ń try láti sọ ni.
Mo ọ
Mo kàn wò pé ẹ mọ̀ pé kákan ra perfume nítorí tí ìyàwó yín bá tọ̀ kákan lè máa fi inú ilé ni kó lè máa smell nice.
ìwọ ló bá láyè ti tèmi. Ìwọ ló mọ nǹkan tí mò ń sọ. Ìkọ̀kan náà la jọ ń sọ. Mo sọ pé owó tí n fẹ́ fún ẹ yẹn, ẹ fẹ́ fi ra perfume tí máa máa tẹ̀ sínú ilé mi kó lè máa smell nice.
Bọ̀dá mi, ẹ má ṣe yẹn.
Àbí sẹ́nu máa jẹ̀lé.
Sá.
So ibi ló wà látàárọ̀.
Ẹ̀yin lẹ rán mẹ́sẹ̀njà sí mi pé kí wọ́n bá yín níbí àtẹ̀kọ́ náà lẹ̀ ni mo ti dúró sá.
Nígbà tí mo ránṣẹ́ sí ẹ tó dẹ̀ rí pé à ń sọ family, à ń sọ ọ̀rọ̀ family tó lè yẹ kó ṣe.
Mo tẹ̀ fún mi ní order of the above pé kí n ṣe kí ni kí n permission to fall out.
Ẹ̀ẹ́n. But ṣé kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ ló gbọ́?
Lóòótọ́ ìgbà tí ògbóni Kẹ́mẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, èmi fáńfáń mi ò fi taratara gbọ́. Àmọ́ nígbà tí wọ́n wá bá débi wípé màdàmú tọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ ipò pọ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́, mo pọ̀ ọ̀rọ̀ burúkú lẹ̀mẹ́sọ̀. Tó bá yẹ pé mi gan lẹ̀gbọ́n yín lẹ bá bọ̀rọ̀ wá mi ò ní fún yín. Ṣé bí ojú ẹ̀ka tá a bá léwó ṣé ẹnu ọ̀rọ̀ ọmọdé yẹn lẹ́ka ti gbọ́? Ààrẹ ó tẹ̀sẹ̀ kẹ́mẹ́ pọ̀ màdàmú tọ̀ yẹ́nyẹ́yẹ́ yẹ́nyẹ́yẹ́.
Ẹran má jẹ̀lé.
Èmi ayé o kò ní mi wá. Láì fà.
Ó ṣe jàre tó gbèjà mi. Ẹ màá wá fẹ́ kó bá mi pé ìlú wo ló ti wá gangan.
Ọmọ ìgbẹ́ sàálì mi wà ilẹ̀ làwọn ògbóni mi kẹ́ mẹ́ta níbẹ̀.
Màá fẹ́ kó pe àwọn aráalé ẹ, àwọn fámìlì ẹ yìí pé ìwọ àti ìyàwó àtọmọ ẹ̀ ń bọ̀ ni.
Ẹ sà, August la wà yìí àti èsì ní December time tí máa lọ ilé ọdún. Bàtà ìmọ̀ ògbóni mi yẹ yé ẹ yé má.
Má dà fún ẹ.
Bọ̀dá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú bọ̀dá mi, ẹ má bínú, ẹ má bínú sí mi.
Sórí nǹkan tó dálẹ̀. Sórí nǹkan tí wọ́n dálẹ̀. Ẹ́ kíní burúkú abẹ́ sí ní sọ káàkiri àdúgbò yìí pé ìyàwó ọ̀gá ń tọ̀ lé.
Máa bá a sọ̀rọ̀, ẹ má.
Ẹnu ńlá ni ẹnu ń gbà ní, ẹnu kò bá ní.
Ọ̀rẹ́ mi, báwo ni ṣe wà?
Ẹ̀yin ohun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́ ọ.
Mo máa tẹ̀ láti wá. Ọ̀rọ̀ ìjàpá mà ló mẹ́nu lé yẹn, ìjàpá ọkọ yánrìnbó. Ṣé ìwọ mọ̀ wípé bí ìjàpá bó ṣe gbajúmọ̀ tó láàrin gbogbo ẹranko, ojú kòkòrò ló pa á? Ṣé bó ló sọ pé yánrìnbó ò tẹ́hùn lọ́rùn mọ́? Ló mà tún lọ bá gbìn, ló mà tún fẹ́ gbìn. Ìwọ náà mọ̀ pé ìgbín bó ṣe ń tutọ́ lẹ́nu, ìtọ̀ yẹ̀rìyẹ̀rì lábẹ́, òun ni ìgbín fi balẹ̀ jẹ́. Ó ti dójú tì fún wọn tipẹ́tipẹ́ tí wọ́n mà ti bá wọn, mi ò mà mọ̀ ọ́. Wọ́n ọ̀rẹ́ mi máa bẹ sọ̀rọ̀ létà, ṣó ti gbọ́?
Mo fẹ́ kọ́ tiẹ̀. Continue now. Ẹ ó rí i pé alábòsí ni ẹ. Alábòsí ayé àtọ̀run ni ẹ. Ẹ kí ló ń pẹ́ lẹ́rìn? Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Àjàlá tá a nù ẹ̀, ẹ̀yin náà kọ́ ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọbìnrin, níbo ló ti wá?
Ṣé ẹjọ́ ṣé wọ́n mi lè bá ń bẹ̀ ni? Àbí wo ni ti tèmi gan pàápàá tí gbogbo ẹ̀ tẹ̀ wá mú láyà yín kòkòkò? Ẹjọ́ nítorí títọ́ lọ́rùn. Ẹjọ́ títorí títọ́ lọ́rùn o. Ṣé kí lè tún máa bẹ̀rù wọn sì kí tó máa kọ́ nílé ọkọ mi? Ilé ọkọ mi ni mo wà o, ẹjọ́.
Okay. It's all right, it's all right. Kínní kan ló dá mi lójú. Èmi mọ̀ pé gbogbo ibi tí ìṣòro ọmọbìnrin yìí bá ti wá, idà Holy Michael, idà Ọlọ́run abónítọ̀hún jà.
Kí ló dé? Ẹ wọ́n ń tèpè. Kí ló dé?
Èpè kọ́
Nílé Christian lẹ́lẹ̀lẹ́ ṣe ń ṣépè báyìí. Dáàdì kò yẹ kẹ́ máa ṣépè chief. Ẹ calm down. Ah, ẹjọ́ tó rọ lọ́hùn o, orí mi kọ èpè, ẹlẹ́dàá mi kọ èpè, àwọn tó ní èpè náà ń tọ̀.
iná Ọlọ́run máa jó ẹnikẹ́ni tó bá wà ń di ọ̀rọ̀ yìí.
Àṣegbé kan kò sí mọ́, àṣepamọ́ mà ló kù o. Ìjímèrè ṣọ́gígùn. All that glitters are not gold. Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Olùjì,
Kí ló tún dé Olúṣi? Wọ́n sì ti náà jẹ́ ká máa lọ síbi tá à ń lọ.
irú kí lèyí o?
Ṣé ayé ní ká pè é tàbí àfọwọ́fà? Ṣé iṣẹ́ ayé ní ká pè é tàbí ẹnu?
Ó tún ti pì. Ó ti tọ̀.
Ọlùchí yàtọ̀ sílé.
Lókìá, ó dàbẹ́ ní pé ó ti sú èmi báyìí.
Ọlùchí yàtọ̀ lé.
Ó ti fẹ́ fi ìtọ̀ balẹ̀ ayé mi jẹ́. Ó ti ibi tí mo dé yìí, I'm fed up.
Ìyàwó ilé yàtọ̀ sílé lójijì.
Yes, I'm telling you the fact, I'm fed up with you.
Ìyàwó ilé ó ti yàtọ̀ sílé.
Ah, ṣo fẹ́ fi ìtọ̀ túnlé ayé mi ṣe ni? Màá sọ, don't tell me not to die.
Ìyàwó tó sùn láṣálẹ́.
Ṣó ti rí?
Ẹ wò ìyàwó tó sọ rẹ̀ nínú omi tó tọ̀ sórí ibẹ̀.
Ó ti fi ìtọ̀ báyé dírẹ́fà wa jẹ́. Ṣó ti ríran? Pẹ̀lẹ́ jàre, my dear, ó ti fi ìtọ̀ balẹ̀ ayé ẹ̀ jẹ́.
Wípé ṣíṣí ayé ní tàbí àfọwọ́fà.
Ó ti sú èmi o. Ah, ṣé ò lè mú tọ̀ mọ́ra ni? Àwọn, what's the problem with you?
Ẹ wo bí tí ẹnu kó, ẹ wo tí ẹnu kó Ọlùchí dé.
Ẹ kí ni ìṣòro ẹ? Mo ra pampers fún ẹ, wàá sọ pé wù ú ẹ. Wàá máa tọ̀ kiri inú ilé, wàá tọ̀ sínú mọ́tò, wàá tọ̀ ọkọ̀ tó títì ní everywhere.
Irú kí
Èèyàn agbóòórùn tọ̀ láàárọ̀, àgbọ̀ lọ́sàn-án, àgbọ̀ lálẹ́.
ṣíṣí ayé ní ká pè é tàbí
Ah, kí ló dé? Kí ló ń ṣe tí ò ṣe èèyàn kan rí?
ṣé iṣẹ́ ayé
Wo, mi ò lọ party kankan mọ́, mi ò lọ party lọ, gbogbo inú mọ́tò ló ń rún kùlà yìí.
tàbí
Ah, kí ló dé? Kí ló dé? O fẹ́ pa mí sáyé ni.
Ṣó ìwà wúwo. Ẹnu ńlá ni ẹnu ń gbà ní, ẹnu kò bá ní.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ọlùsì, ọlùsì, wò ó, má jẹ́ ìpurọ́ fún ẹ.
Sá, sá.
Mi ò fẹ́ fi dúdú pe funfun fún ẹ o. Sórí ibi tá a bọ́rọ̀ ìgbésí ayé wa dé, ó tó gẹ́. Ó tó gẹ́. Because ìwọ náà wò látijọ́ yìí. Ìtọ̀ lé ní ìtọ̀ lọ́la, tó fẹ́ fìtọ̀ ba ìgbésí ayé mi jẹ́ ni. Inú ilé ta wà yìí, ó ti ṣèǹjẹ́ arómẹ̀, ojú ń tì mí tójú ò bá tì wọ̀. Sójú ò ń tì wọ̀ ni. Every time táwọn ọ̀rẹ́ mi bá wá, mo mọ reactions wọn nínú ilé yìí. Mo dẹ̀ mọ̀ pé ìtọ̀ ẹ ló ń dà wọ́n láàmú. Ibi tí ó bá dé yìí, ìjọ nítorí tọlọ́run, kì í ṣe pé mo ṣakọ, mò ń bẹ̀ ẹ́ ni, ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ṣé o mọ̀ pé ìtọ̀ kẹ́míkà ni? Ó ń ba ṣé àjẹ́, ó dẹ̀ ń ba bẹ́ẹ̀dì jẹ́, ó ń pàgọ́, ó ń payán pàápàá. Má fìtọ̀ ba ìgbésí ayé wa jẹ́ nínú ilé yìí. Look at my angels pẹ̀lú ìyá wọn ni. Tó bá jẹ́ pé mi ò kọ́ wọn dáadáa ni, wọ́n á ti fìbínú lọ. Òórùn ìtọ̀ ti fẹ́ ṣe wá léṣe nínú ilé yìí, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ. Ah ah, gbogbo aroma nínú ilé yìí ló ti change. Àwọn ọ̀rẹ́ mi máa dé, reactions wọn lásán, èmi ti mọ̀ pé ìtọ̀ ẹ ló ń dà wọ́n láàmú.
Ẹ wò daddy, ẹjọ́ ẹ ti ń pọ̀ jù, ẹjọ́ ẹ mú kí mi ò gbàgbọ́dé gbogbo ilé ẹjọ́ bá yín palẹ̀ ẹrù ẹ̀ mọ́.
Àwọn ọmọ ọmọ kó dẹ̀ dà sọ́hùn, kó bá palẹ̀ mọ́, ta ló ń palẹ̀ mọ́ fún? Jọ má bínú.
Chief, abeg, may I talk one thing? See, before I come this your house, I no dey peace. Even 6 months wey I don spend for your house, I no peace. Na this your house na problem happen to me. You no fit solve my problem for me. You say you love me. You say you love me, but Chief, you know say you get wife, get children before you carry me come this house. I come get problem now. And now you come know say you get wife and children, you wan pursue me comot.
No be say, look here, no be say
No problem.
Àlàyé.
I dey fight you. Hey! Me, I no fight you. Eh? No be say I dey vex with you. This your P, na him dey make me vex. Because I no know where you inherit this kind thing. Okay, you look at me. I wan ask you one question. If I be your uncle and I go marry woman wey be say e dey pee for house, tó ń tọ̀lé, how will you feel? Or what will you ask me to do? Ah, so níbo ni mo ti gbà ní fault? So di pé I think the same way. So jọ̀ọ́, mi ò ṣakọ, mò ń bẹ̀ ni. You can take your leave. Ẹrù ẹ̀ ńkọ́?
Ẹrù kẹ̀, dádì, tó bá tẹ́rù ẹ̀ bá ń rákòrò bó ṣe wà yẹn, ó ti wà lẹ́nu bodè.
Ah, lẹ́rù ẹ wà lẹ́nu bodè, gbá máa lọ. Ah.
Ẹ fẹ́ gbẹ́rù ẹ̀ síta, ẹ̀ dẹ̀ jẹ́ kí n mọ̀.
Apá kejì ẹ̀ ní dádì.
Wo, I don't want this hungry lion to come, so please, you can take your leave now. Lọ́lá, àwọn márúwá Àwọn sì máa ń gbàbẹ̀.
Márúwá ló máa fi kẹ́rù àbí wọ́n ní márúwá ló fẹ́ fi kẹ́rù ẹ ẹrù èrè ẹ̀kọ́ bọ́ta.
Kí sẹ̀ ṣe máa ń wá àwọn tó máa ń kó lẹ̀ kó dọ̀tí nǹkan kan máa wọ́n láàárọ̀ ọ̀la, wọ́n lè bá help ẹ̀ kan tẹ̀ bá wọ́n tẹ̀ ní gbowó lọ́wọ́ ọ̀fẹ́ ni.
Márúwá kọ́ wọ́n ní márúwá kọ́ pé bọ́ọ̀sì ìdọ̀tí ni dìde onídọ̀tí àtọ̀lé. Àwọn tó fi tiẹ̀ náà nìyẹn gbé bọ́ọ̀dì ẹ̀.
Ẹ wá bá a sin dé bus stop.
Me, I should go.
No vex, no vex ìyá, no vex o.
Ìbọ̀dì rẹ̀ ó yá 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 yá.
Má kí nà án.
Ẹ máa lọ.
Ká má Ọ̀rọ̀ ọmọdé ìlú wa jẹ́.
You're back with our dad.
Mi ò jẹ́ mọ́ bí táyé yẹn wà.
Láti lù mọ́ náà ti ń ṣe.
Bí wọ́n bá ti ṣe ìjọba ara yẹn. Ẹ kú wálẹ̀.
Ìyàwó ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Ìyàwó, ìyàwó, ìyàwó.
Ah, Oluchi.
Ìyàwó.
Oluchi, na me Funsho dey call you.
Sùúrù sí i.
Wait, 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 wait.
Ìwà lẹ́wà ènìyàn, ọ̀rẹ́ dákun ṣọ́ wà wò.
Oluchi, I don't dey fight. Why you dey cry?
Oh, my life don spoil.
Rárá.
My life don spoil. Everything don spoil.
Ọlọ́run ní bayé ẹ jẹ́. Kí ló ṣe ẹ́ gangan?
And na long story.
Where you dey go now?
I wan go check one of my friends. Nowhere to sleep. I wan go there. Whether I go see my friend for house, may I sleep there.
Nowhere to Nowhere to sleep.
Nowhere to sleep.
If you no go mind, eh? I go like take you go my place. So I lè sọ nǹkan tó ṣe ẹ́.
Your house.
Yes.
Ẹnu kò bá ní ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Ṣọ́ ẹnu rẹ, tójú ahọ́n rẹ, Oluchi.
Ẹ wò ó bàbá, a ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín ni o, ká wá dúpẹ́ gbogbo oore tẹ́ ẹ ti ṣe fún wa. Torí ẹni tí ò dúpẹ́ ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ni. Àti pé ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́tá, ẹnu ọ̀rẹ́ mi.
Bàbá, ṣé mo dúpẹ́. Ṣé rí, èmi ò believe wípé irú àwọn tó ń wọrú aṣọ àbí tó ń ṣe irú iṣẹ́ báyìí wọ́n sì ní confam lọ́wọ́. Mi ò believe wọn rárá. Ṣùgbọ́n ìyá mi lẹ́nu ẹjọ́ mi lójú. Nítorí pé ń táṣe lórí ẹ̀gbẹ̀fà tí ò dúpẹ́, onítọ̀hún ó dínà ìgbèje ni. Ó ní mo fi wò wípé ládùúró rẹ̀ bàtàbàtà tẹ́ ṣe fún mi yìí, mo ní láti fẹ̀mí ìmoore mọ̀. Ṣé irú ọmọbìnrin tí mo sọ̀rọ̀ yín, àánú ìgbéyàwó tán fẹ́ lé mi tí mo ná gùn mí gàràgàrà yẹn. Ah, bàbá, ìjọ kejì tẹ́ ti gbé kọ́tẹ́ gbé lé mi lọ́wọ́, ìjọ yẹn báyìí ló ti ń tọ̀ káàkiri inú ilé. Tó bá sùn ìtọ̀ ni, tó bá jókòó ìtọ̀ ni, tó bá rìn ìtọ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí ní disgrace ọkọ wa káàkiri. Ẹ wò, ojú tí wàá bẹ̀rẹ̀ nínú ilé pẹrẹwu. Nínú wọn àtàkèrè mi mẹ́rin tó lè tọ́jú. Ó kàn tọ̀ yẹ̀rì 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 káàkiri ni. Èmi náà yà ń wò wọ́n níran bẹ́ẹ̀ ni tí ò mọ nǹkan kan. Bó ṣe wà yẹn, disgrace tó ń disgrace ọkọ wa ó ti pọ̀ jù. Ọkọ wa tiẹ̀ ti kẹ́rù jáde, ṣe ló bẹ̀rẹ̀ sí ń fi ẹrù ẹ̀ bá fi ń sọ̀kò dànù ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọkọ mi tí ò fẹ́ rí mi tẹ́lẹ̀, mo wá ti di ẹ̀wù ọmọ kókó báyìí lọ́wọ́ ọkọ mi. Èmi àti àwọn ọmọ mi báyìí, bó ṣe ń gbé wa gègègègè lélẹ̀, bó ṣe ń gbé wa gègègè, inú tèmi náà dùn pé àṣé mo lè padà gé ìnà ọkọ mi. Bàbá ẹ ṣé, ṣé wàá rí fílì tẹ̀ ṣe fún mi? Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà ní outside country pátápátá ni mo máa introduce yín sí, torí mo rí pé ẹ confirm ẹ ṣé. Òun ló wá jẹ́ kí èmi náà fẹ́ fi ẹ̀mí ìmoore wọn pé kí n fún yín token change yìí, torí ẹ really surprise mi. Fún yín token.
Èèwọ̀, ajá ò gbọdọ̀ jẹ̀ fún òkété. N tó bá ti májá jẹ̀ fún òkété, níjọ́ náà ni ó yá dìgbòlugi. Bẹ́ẹ̀ ni, bí mo bá ilé gba ohun tí ń bẹ lọ́wọ́ yín yìí, mo ti tepo sálà mi nù. Ohun tí ò yé yín, n ó láyé yín. Odò òfun ló ní òfun fún ọ̀yẹ̀yẹ̀ yẹra rẹ̀ wò, ara ń fúnlé, ara ń folóhun, òfun ọmọ alájẹ bá a fúndì àṣọ Bá a fúndi àṣọ irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ̀yin lọ yẹ̀yẹ̀ tẹ́ ń yẹra yín wò, tẹ́ ń ṣe bí ẹni wípé ẹ̀yin lẹ fi ohun tí ń ṣọmọbìnrin òun kàn án. Ẹ wò ó, ẹ mọ̀ jẹ́ parọ́ fún yín o, irọ́ paraku ní bẹ́ńbẹ́ o.
But daddy, ọjọ́ kejì tí mo ti lo kínní ló ti ń ṣiṣẹ́ tó jẹ́ àná ń tọ̀ káàkiri tó ń tọ̀ tó jẹ́ pé ìtìjú yẹn ti pọ̀ jù.
Ẹ pé kí n lọ kérú rẹ̀ wá bíná bá ń jó lórí omi.
Bàbá, ọ̀rọ̀ yìí láyé wa.
Yóò dà fún yín. Torí níjọ́ kìíní àná tẹ́ ẹ dọ́dọ̀ mi, àwọn tó júwèé mi fún yín wọn ò sọ bí mo ṣe jẹ́ kúlẹ̀kúlẹ̀ fún yín. Ká ní wọ́n sọ bí mo ti jẹ́ fún yín ni, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọn ò sí nínú oníṣègùn tí ń ṣaburú àbí tí ń ṣèkà. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ìdí rèé tí mo ṣe wò wípé tí mi ò bá ṣeun tẹ́ ẹ bá wá fún yín, ó ṣeé ṣe kẹ́ ẹ gbàbò míì lọ, kẹ́ ẹ lọ rèé ṣe, kẹ́ ẹ má bàa máa fojú àbùkù wo èmi. Òun ni mo ṣe wọlé ẹ̀yìn àtíkè tí ń bẹ́nulé táwọn ọmọ mi ń lò ni mo gbé fún yín.
But daddy, ní ìjọ́ tí mo lóyún nǹkan gangan, ìjọ́ kejì ni kí n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Ẹ wò ó, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ o. Wọn ò lọ́wọ́ ń bẹ́ o, torí wípé wọn ò lórúnkún ẹjọ́ tí ń fi rojọ́ lọ́dọ̀ Olódùmarè. Ẹ wá gbọ́ o, sábàbí lásán lèyí jẹ́ o. Bó ti jẹ́ nù.
Irú kí lèyí o? Ṣíṣe ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Oluchi,
Ṣé iṣẹ́ ayé ní ká pé tàbí ẹnu?
kí ló ń ṣe ẹ́? Why you dey moody like this?
Ọlùjì yàtọ̀ sílé. Ọlùjì yàtọ̀ lé.
Oluchi,
Ìyàwó ilé dàtọ̀ sílé lójì.
kò sí ìṣòro náà láyé tí kò lè níyànjú.
Ìyàwó ilé ó di yàtọ̀ sílé.
No problem wey dey this world wey be say no go fit get medicine.
Ìyàwó tó sùn láṣálẹ́.
Lọ́sàn-án mo béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe tó ń kárí bọnú.
Ẹ wò ìyàwó tó sọ pé òun lúwẹ̀ẹ́ nínú omi tó tọ̀ sórí bẹ́ẹ̀dì.
Lálẹ́ náà mo rí pé ó ti wọlé, ọkọ̀ dáwà nulẹ̀. So I know say something dey happen.
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Wetin I no know be say na this thing dey make you worry.
Ẹ wo ibi tí ẹnu kò wọ́ Jíde. Irú kí lèyí o?
Nísìnyí tí mo wọlé yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí ìdí ẹ̀ tó fi ń kárí bọnú látàárọ̀.
Ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
See, Oluchi, abeg no cry.
Ṣé iṣẹ́ ayé ní ká pé tàbí ẹnu?
Ogun kan ò lè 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 kọ́ ló máa ṣe. See, me I be African man.
Ọlùjì yàtọ̀ sílé.
I be real Yoruba boy.
Ọlùjì yàtọ̀ lé.
If something like this dey happen, e get solution.
Ìyàwó ilé dàtọ̀ sílé lójì.
Na the solution we go find. Á tọ̀ àwọn àgbààgbà lọ.
Ìyàwó ilé ó di yàtọ̀ sílé.
Á níyànjú. Ká kárí bọnú kò tán nǹkan tó ń ṣe yàn. Eh? Make you no just dey here dey cry, dey worry yourself.
Ìyàwó tó sùn láṣálẹ́.
I know see everything go dey fine, okay?
Ẹ wò ìyàwó tó sọ pé òun lúwẹ̀ẹ́ nínú omi tó tọ̀ sórí bẹ́ẹ̀dì.
It's okay. Stop crying. Stop crying. Okay. Now you go get up now.
Mo wí pé ṣíṣí ayé ní ká pé tàbí àfọwọ́fà.
Go clean up. Ah. Okay, no cry again.
Ẹ wo ibi tí ẹnu kò wọ́ Jíde.
It's okay.
Ẹnu ńlá ni ẹnu ń gbà ní, ẹnu kò bá ní. Tẹ̀lé yìí jẹ́jẹ́. Ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́ ọ. Ṣọ́ ẹnu
Eléyìí ò gbọ́dọ̀ jojú lásán.
rẹ̀.
A fi ṣe gbáà ni.
Ìwà lẹ́wà ènìyàn, ọ̀rẹ́ dákun ṣọ́ wa wò.
Ọlọ́run, mo mọ̀ pé gbogbo ogun ló lè ṣe.
Ó ṣe àwọn tí ò yẹ kó ṣẹ̀ ni wọ́n fi ń dá sẹ̀ríà fún.
Yóò ní relédè yìí o. Ẹni Ọlọ́run bá bùkọ́ bùn mi, ojú yóò ní rè.
Ìyá Rọ̀bọ̀, Ìyá Fati Bọ̀bọ̀, ah ah, wetin you dey do here? You dey beg for money?
Ta ni pè mí?
Ah ah, you blind? You too dey lie. You dey do beggar, dey beg money for road.
Ta ni sọ̀rọ̀?
Ah ah, mama, ah ah.
Ṣé èṣe ọmọ yẹn mi rí?
Eh, Ayemiriko.
Má tọ́ ọmọ gbà mí, má tọ́ ọmọ gbà mí, má kó owó mi o, má kó owó mi o, má kó owó mi o, owó
Ah ah, ọmọ àbúrò mama.
Ẹnu
tí ti pa látàárọ̀, má kó owó mi, má kó owó mi o, ọmọ yẹn mi rí kó owó mi o, lè ó lè.
Check for you. You blind, you blind, you blind. Oleka.
lóhun tó bá ti
Ah, kí ni wọ́n rí náà délé?
kò ṣe kó mọ́.
Kí ni wọ́n rí náà délé? Ah, iyán òṣì ọ̀yá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀tọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀rẹ̀ sí máa tọ̀ ara.
Sójú
Bọ́ bá wà láàrin ogunlọ́gọ̀ èèyàn, bẹ̀rẹ̀ sí máa tọ̀ tọ̀ fónílé, tọ̀ fàlejò lọ́ní òkókó tọ̀ Lọ́ní odò kan tọ̀, lọ́ní ẹ̀yìn odi kan máa tọ̀, ó ti rúgbó yín o, wọ́n ló pé ṣóńṣó o.
ènìyàn, ọ̀rẹ́ dákun ṣọ́ wa wò. Ẹnu ńlá ni ẹnu ẹnu tó bá ní. Ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó mọ́.
Bẹ́ẹ̀ ni ó sì di dandan. Ẹ̀yin tó láyé ẹ gbà á.
Ní nǹkan tá a máa ń sọ fún wọn, tẹnu yóò máa jó belebelebelebele, ẹ máa ń rò pé gbogbo èèyàn lèèyàn lè máa sọ̀rọ̀ sí. Torí ìrànwọ́ báyìí.
God. Ẹ bàbá, ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí? Ọbẹ̀ kí ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú wa.
Fúnṣọ́, kò yẹ kí n dá sọ̀rọ̀ tó bẹ́lẹ̀.
Ẹ sà. Bàbá, ẹ jọ̀ọ́, bàbá, ẹ wò,
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Come on, sit down.
bàbá, mo ti sá tọ̀ gbà, ẹ jẹ́ kó gbà gbà mí, ẹ ṣàánú mi.
Fúnṣọ́, àwọn alágbára ló ṣe yìí. Tẹ́lẹ̀ mi ò kì í dáríjìyàn tó bá ti dirú ọ̀rọ̀ báyìí. Àmọ́ tí mo bá ní mo dá sí i, ọlá àti ẹni mo wò. Nítorí pé mo ṣe jẹ́ sí mi, àwọn ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ tí màá fi dá sí i.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Àmọ́ tí ẹ ló máa pọ̀ jù. Yóò wá àwọn tó ṣe yìí lọ, yóò lọ bẹ̀ wọ́n.
Ọ máa wá àwọn tó ṣẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí you know where dem dey?
Na back of mama shop.
Bàbá, a máa wá wọn lọ.
That glitters are not
My friend, see I go still see Maruwa for this area today. Time don dey go.
Àmàrí márùwá, fọkàn ẹ balẹ̀. Ó ṣàlàyé márùwá tó ná ní estate. They will soon come.
Na me still dey find Maruwa by this time. Say me I rush go house.
Ẹni kúkúrú ẹ̀ ò máa mọ Ọlọ́run. Ó tọ́ ló ti lo oríṣiríṣi mọ́tò, ló ti lo aṣọ tó wù ẹ́ nígbà tó wà nílé iṣẹ́. Àmọ́ bó tilẹ̀ wù kó mọ, ò ní fọkànbalẹ̀ ẹyọ kan. N tá a máa ń sọ nìyẹn o. Ìjọ́ kìíní àná, Fúnṣọ́ ò mọ̀ ṣe, Fúnṣọ́ ò lówó, ordinary mechanic. Mo dẹ̀ sọ tí àfilá ò gbọ́ sí mi lẹ́nu, kò dẹ̀ máa wá wò ó. Fúnṣọ́ tí ò mọ̀ ṣe ń jọ́ kìíní àná, Fúnṣọ́ tí ò lówó, tí ò ní mọ́tò, ordinary mechanic. Ọ̀rẹ́ mi, ìmọ̀ràn mi sí ẹ báyìí. Ṣó mọ̀ pé Fúnṣọ́ dúró tiẹ̀, òun ló wo àìsàn ẹ, ló gbé ẹ káàkiri, ló dúró bẹ́ẹ̀ ni pé òun ló bí ẹ, òun nìyẹ́, òun ni bàbá ẹ. Wọn náà má fi Fúnṣọ́ lẹ̀ bó ṣe lè wù kó mọ o. Àdúrà mi sọ́lọ̀ ni pé gbogbo ohun tí ṣìfù ni kọ́lọ̀ jẹ́ kó jẹ́ kékeré nínú nǹkan tí Fúnṣọ́ máa ní.
Àmín Jésù, àmín, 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 àmín.
So Fúnṣọ́ á lè dá gbogbo kólú ẹ padà fún ẹ. Ṣe ti gbọ́, ọ̀rẹ́ mi?
Ẹ wo, má bínú ọ̀rẹ́ mi. Má bínú. Mo ti realize mistake nísìn. I've learned from that mistake. Mi ò lè ṣe mistake mọ́ láyé mi ò lè kúrò. Ẹ wo, kó kékeré ní fún ṣọ́ra fún mi.
I pray so.
Mo gbà mọ́ra ní for me.
Very soon, Fúnṣọ́ máa ra mọ́tò fún ẹ.
Àmín, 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 mo ti gba àmín, àmín.
Ó máa ra nǹkan tó expect. I God do it.
Gbogbo advice tó fún mi tẹ́lẹ̀ mi ò gbọ́.
Ẹ̀yin lóhun tó bá ti jábọ́ kò ṣe kó
That is my problem.
Mo ti gbọ́, it's okay.
mọ́. Ṣọ́ ẹnu rẹ, tọ́jú ahọ́n rẹ, Oluchi.
Wọ́n jẹ́ ká rìn síwájú bóyá máa rá àwọn máa ra yẹn. Ilé ọ̀rẹ́ mi.
Oluchi, see, bí mo ṣe ń tẹ̀lé látijọ́, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ látijọ́. Wetin dey my mind be say, I love you. Mo ti rí ẹ pẹ̀lú máìlì nítorí tí ẹnìkan. Since that time wey I been dey follow you, up to this moment, that thing no comot for my mind. I've come to ask you, abeg, Oluchi, will you marry me?
Yes. Yes.
Yes. Make this one be token of my love for you.
Yes,
I love you.
Bó ní ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Oluchi, be contented with whatever you are. Má rora rẹ pin rárá. Set a goal, be focused, be focused. The future is bright. Ìyàwó, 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 ìyàwó. Ṣe jẹ́jẹ́. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ó. Ìyàwó, ìyàwó, ìyàwó. Be focused. The future is bright. Ìyàwó, ìyàwó, ìyàwó.